Cake maker go run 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 go Lọ́kọjà. Tó bá tún wá dé Lọ́kọjà gan tán, kò tún wá nírè nǹkan tó ń wá. Kí lẹ jókòó tì rádaràda?
Sọ́jà títí wa ló ń pè rádaràda. Má sọ̀rọ̀ báyìí, Tọ́pẹ́. Ẹ̀yin náà ẹ ṣàánú wa, ẹ rí bí mo ṣe wà báyìí, ẹ ṣàánú wa náà. Àwa náà kúkú jókòó rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn náà. Gbogbo bí tá à ń dé ló ń sọ fún wa pé ibi báyìí ní òpù wa wà o, pé ká jókòó ti ọjà tá à ń tà, pé àwa náà máa make it in life. Ṣé bí ìwọ náà lélẹ̀ ilé ni Angela, ẹ̀ dẹ̀ ṣàánú wa.
Àwọn tó sọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ báyé yín jẹ́ ni, wọ́n ń tàn yín ní hope wà nù eléyìí. Jọ, kí ni hope tó wà nù eléyìí? Kẹ́ tó sanwó lé, kẹ́yìn gan tó wà òkè, kẹ́ tó tún fún àwọn parents yín. I mean, understand o, wọ́n ń tàn yín ni.
A ṣáà ń jẹun, a ṣáà ń jẹun.
Ẹ jẹun. Ìwọ dẹ̀ ló fine dáadáa yìí. Ah, ọmọ yìí kàn waste. Bóyá kò bá sọ later.
Ẹ ṣàánú wa, a ṣáà ti mọra wa tipẹ́, a ṣáà ṣẹ̀ṣẹ̀ máa mọra wa. Ẹ ṣàánú wa, Angela, ṣe bí ìwọ rèé.
Ẹ̀yin ò lè. Ah, ìyẹn ló simple jù ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. A ṣáà ti fún ẹ ní address fún ẹ̀gbọ́n ẹ̀ kẹ́ wá sílé wa. Kò le rárá.
Ká wá sọ́dọ̀ yín, màá sọ fún. Mo trust wọn, ibi tí wọ́n á ní ó yá máa tẹ̀lé mi ni. Angela, oṣù ẹ̀ yìí, Kókó Zanotti.
Kí ni? Ó ga, ó dẹ̀ mọ́ gbogbo àwọn kinní yìí, ó wá ń dọ̀là rẹ̀ pẹ̀lú kinní.
Ọ̀rẹ́ mi ò rí pé eléyìí fine.
Àwọn dẹ̀ wá fine yellow.
Ní kíni? Ó jẹ́ drop ẹ̀, má kó dùn wá lè wa o. Èmi á advice ń sá sí bí òrùn, bóyá kó súnmọ́ bí òrùn yẹn dáadáa so that ìdun yẹn á lè rìn lọ.
Kí ni nǹkan tó ń try àti sọ ńsìn? So àwa là ń ta aṣọ tó ní ìdùnnú.
Ah, wo, àwa ti fẹ́ máa lọ ni.
Má worry, condition yìí máa tó change honestly. You still look good all the same. Kó sọ fún.
Ẹ dẹ̀ dúró láyọ̀ gan òun ní pẹ́ dé.
Ó kẹ́gbọ́n ẹ o. Àwo, ìwọ ni kó máa bá wa ṣàlàyé fún.
A lè dúró púpọ̀. Bóun mo ń pè yìí.
Take care.
Angela.
Bye.
Díẹ̀ díẹ̀, ah, wá kó sí gọ́tà. Bóyá àgọ́ ojú ẹ̀ gan ò ní jẹ́ orí náà. Mo gbé mo dárò orí mi, ẹlẹ́dàá mi máa yàn mí jẹ o. Angela ń wá jíìpù. Angela tó máa ń tọ̀ sára ní school ó jẹ́ tó wa mọ́tò lé nìyá. Ọlọ́run ṣáájú mi. Ó ló mọ̀dé kí wọ́n takú mẹ́kú torí Ọlọ́run àbí kí ilé yìí àti mi láyọ̀ ilé ayé yìí ti bàjẹ́, ọmọ inú yín ló ń wa mọ́tò. Ó ga ọ́, ẹ̀yin lẹ ń gbé ládùúrú ilé tó tó yìí. Ká dẹ̀ mọ̀gbà tí gbogbo àjọ bẹ̀rẹ̀.
Ìwọ ò ṣe fi gbogbo pélé wọn fáìn sílẹ̀ ká bá nǹkan tá a bá wá bí ká sọ. Ẹ jọ̀ọ́, ẹ fọ̀nà àwa náà.
Ṣẹ́yìn ò mọ̀ wípé adìẹ ò kí ń fi ibi tó ti ń jẹun ọmọ ẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ fọ̀nà hàn wá.
Èmi ò rí big deal nínú ká fọ̀nà hàn yín. Èmi ò rí big deal nínú ká kọ́ ọmọ lùbọ́.
Ṣí, ó ṣí.
Ẹ̀yin náà dẹ̀ bá dùn. Touches díẹ̀díẹ̀ lẹ́kàn need. We are packaged girls and we are into runs.
Runs?
That's what we do.
Wá, kí ló ṣe ẹ́? O fẹ́ máa package ẹ̀ ni. Ó ti ń package ẹ̀ jù máa ń. Ẹ wo, aṣẹ́wó là ń ṣe. High class aṣẹ́wó ni wá.
Aṣẹ́wó.
Yeah.
Ìtọ́ lọ ń package ẹ̀ ń package fún yín ni o. Ṣé ń gbọ́?
Aṣẹ́wó lẹ̀yin ṣe. Níbo lẹ fìjọ ọmọlúàbí yín sí? Abẹ́yìn tájọ bẹ̀rẹ̀ kọ́ ni, ṣé mi ò mọ yín dáadáa ni? Ẹ̀yin ṣaṣẹ́wó, Ọlọ́run ò ní jẹ́.
Abigail, Abigail, ó fẹ́ help wa ni, oore ló fẹ́ ṣe wá, ṣebí àwọn tó ń ṣàṣà.
Kí lè rọ̀ kàrí ara ṣẹ́gbọ́n kan tó sọ ni? Bóyá kẹ́ sún scarf yín sókè. Ẹ wò ó ṣe gan, ẹ gbà. Ó yá, ẹ ti jẹ́ ẹjẹ́ àlọ́ àbẹ́ òde yìí. Ẹ gbẹ́ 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 àtẹnujẹ oṣù tó máa fa ikú náà nìyẹn yìí. Ẹ wọ ẹ kúrò jàre, ẹ yẹ gbẹ gbẹ bàbá yìí.
Ẹ wo, tẹ bá fi lè lọ, tẹ bọ́ sábẹ́, ẹ má padà wá síbí báyìí mọ́ o. Pé ẹ lọ tún rò, ẹ lọ padà wá. À ní gbarú ẹ̀ rárá rárá.
Kí ló dé máa ń ṣe ilé gan ilé wo ni? Wọ́n má jẹ́ kí n wojú ẹ o, oníranù òṣì aṣẹ́wó.
Ẹ ti ń pariwo jù, ẹ lè máa lọ. You don't have to shout here. You can go.
Ẹ bẹ́ẹ̀ jọjọjọ. Ẹ jọ ẹ máa lọ, má bá yín jà o. Wọ́n aṣẹ́wó òṣì.
Wọ́n dájà aṣẹ́wó lọ ni.
Àwọn ará bíi rò pé easy láti get owó ni.
Ìjọba ń gbé drink.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Bàbá jọ̀wọ́, mo ti rí nínú ayé ìdẹ̀wò pọ̀. Jàre wá kó mi yọ, ó kú mi kú ọ́, àyẹ́sẹ́ mi ń bẹ. Bàbá sì rántí wípé Jésù ẹ̀rù ní bàbá. Sister Abigail.
Pastor.
Sister Layo.
Sir.
Níwájú Ọlọ́run lònìyàn gbọ́dọ̀ pé jẹ́rìí irọ́. Iṣẹ́ rẹ̀ ń ṣe yẹn, òun ẹ máa tẹra mọ́ o. Iṣẹ́ gọgọrun ẹ yàn láàyò, òun ẹ máa ṣe kiri, òun ẹ máa tẹra mọ́. Nítorí sọ́fọ́ ìbẹ̀rẹ̀ ọ̀nà àbáyọ wa o. Ọ̀nà bí ẹ ṣe máa là kí ẹ máa lu ìbẹ̀rẹ̀ ọ̀nà àbáyọ yẹn méjèèjì, òun kí ẹ máa ṣe.
Pastor, bóyá ẹ understand iṣẹ́ tá à ń ṣe, à ń ta àkúbè, ọ̀kìrìkà, àwọn aṣọ tó ti táwọn òyìnbó ti wọ̀ kù.
Ẹ Sister Layo, dédé ọ̀rọ̀ ọ̀run ẹ sọ dédé náà rè yé mi. Kó nìyẹn sọ fún ọrùn ọkọ̀ òkìrìkà. Aṣọ ni wọ́n deported láti London wá àbí láti overseas wá sí Nàìjíríà, òun wọn ń pè ní òkìrìkà. Di iṣẹ́ ẹ má máa ṣeré yẹn, iṣẹ́ kẹ́ máa tẹra mọ́, òun gọ́gọ́rọ́ ọ̀nà wa o, ọ̀nà àbáyọ ọ̀run ẹ tẹra mọ́.
Pásítọ̀, ẹ má bínú, bóyá kẹ́ bá mi sọ Yorùbá, mi ì gbọ́ yín dáadáa.
Sister Abigail, ohun tí mò ń gbìyànjú àti sọ fún ẹ̀yin méjèèjì ni wípé iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò tẹ́ ẹ ń ṣe gangan lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ẹ má tẹra mọ́ o. Kí ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́, nítorí sọ fún ọ̀nà àti lárun ẹ ibẹ̀ gangan ló wà. Ẹ máa ṣe lọ, don't ever doubt God. Ọlọ́run ẹ má ṣe kíni, ẹ má ní iyèméjì, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣé ẹ ti gbọ́ bóun ṣe má jẹ́rìí yẹn o? Nítorí àkọ́kọ́ bẹ́ẹ̀ ṣẹ́rẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ wò ó, wọn ní àwẹ̀ 21 days.
21 days.
Ẹ àwẹ̀ 21 days, ogún àti ẹ ó lé ọ̀kan. Àwẹ̀ 21 days wọn bá lẹ́yìn ṣe rí ọjọ́ kẹta, ẹ má ra ìmọ́lẹ̀ méje, wọn má fi ṣe àdúrà. Wọn bẹ̀rẹ̀ sí gbọ́ àdúrà, wọn á ké pé Ọlọ́run, Ọlọ́run o, gbọ́ àdúrà mi, jẹ́ kí n rí àánú gbà lórí iṣẹ́ tí mò ń ṣe yìí. Ọlọ́run àdé ṣe kiri àdá ẹnu hùn. Ẹ jọ̀ọ́ o, ẹ gbọ́dọ̀ wà ní ìsera.
Àǹtí mi, bóyá ẹ̀gbọ́n nǹkan tó ń sọ dáadáa, ẹ̀yin ló ń bá wí yẹn, wọ́n ní kẹ́ má súnmọ́ ọkùnrin fún 21 days, ṣé ń gbọ́?
Ló ń bá wí báwo, ṣé mi jọ̀wọ́ ni, ṣójú oúnjẹ ni?
Pásítọ̀ kú ti sọ fún yín, ẹ ṣáà rọra, 21 days ló pé two àti one.
Ẹ là ṣe ra o, ojú ẹ rèmi dán bí tójú la eyelashes rèmi kọ́ mọ̀nàmọ̀nà bí títa jáyè àbí títológbò. Ẹ ṣe kiri, ẹ ṣe ra o. Sister Abigail, Sister Layo, ẹ ṣe ra o, ẹ yè ṣe, ẹ ṣe ra o.
Ó dáa, ok, ó wà ok.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ kú ẹ bá ti ṣe é, àdúrà ti gbà, ọ̀nà ti ṣí, àmọ́ iṣẹ́ ẹran ẹ̀ ṣe ẹ̀ nìkan ẹ ṣe kiri, ẹ tara mọ́ o, aláàánú máa wá, ẹni rè má bùkún ẹ má wá. Ẹ wò, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run o, bàbá mímọ́ tó pọ̀ nípa àti agbára, Jésù ìdáríjì àwọn ọmọ rẹ̀.
Àmín.
Ọlọ́run ìwà pẹ̀lú wọn.
Àmín.
Dédé wọn bá má ṣe, Ọlọ́run o, ìgbàdúrà wọn ní gbogbo ọ̀nà wọn, níṣẹ́ wọn, Olúwa jẹ́ kí wọ́n rí àánú gbà. Dédé bí wọ́n bá dé, Jésù Kristi ìṣàánú rí wọn. Dédé bí wọ́n bá lọ lórúkọ Jésù, Ọlọ́run ṣàánú rí wọn. A rèé máa sá kàtà bàbá yérí bòbò máa sèké bò máa yí tàrà ní àyà. Rèé mọ́bò ṣẹ́ńtà bàbá yérí bòbò máa yí kàntàrà bò pèyí náà yí tàrà yí tàrà líkìyàrá. Olúwa gbàdúrà ara ọmọ rẹ, Jésù Olúwa wa. Sister Abigail.
Èló ni skirt bíbò yìí tó lè máa fi?
Àyẹ́ náà dẹ̀ máa fine o.
Ẹ ní sùúrù, wàhálà yìí tí wọ́n ń gbóná báyìí. Èló lè ta?
Ẹ eléyìí náà gba 350, eléyìí 400.
Kí ló dé? Gold wà lára ẹ̀ kò gba 200.
No, rárá, ó kẹ́ ẹ lè mú ní 250. Kébí náà ṣe mọ̀ pé mo rérè ₦50 lórí ẹ̀.
Mi ní ₦50. Mi náà ti taṣọ rí náà, wà lè ṣe máa ṣe bá mi láìkí o. Ṣé mo sọ fún I told you, mo sọ pé ká má wá síbẹ̀, wọ́n lọ sọ baby baby.
Eléyìí náà dẹ̀ fine o.
Àwọn kò pupa ń lè wá jùlẹ̀.
Àǹtí ìyá ẹ̀ tí ẹ̀ mọ fashion.
Kí ni nǹkan náà?
Ẹ̀ lè lè kú ni. Designer Mickey Mouse.
Mo baby ṣe like ẹ̀. I don't want, mo like ẹ̀. Mo fẹ́, mo like ẹ̀.
Àǹtí yẹn ti máa ń bínú jù. Tẹ́ bá wọ̀ pé ẹ̀rà ilé yìí Sunday ń bọ̀ wá bíbá wa mú sìn. Àbọ̀dá Sunday ọ̀la ìkékù gan.
Mo like ẹ̀. Mo fẹ́, mo like Ẹ mú ẹjẹ àwọn ẹtẹ ní kí n select.
Ilé gan fit ọkọ yín.
Sweet, ó pé bí ẹ lè máa wà òkè.
Ò fọ́ ní ṣá. Tó rí mi ni wàá mú nǹkan báyìí. Ah, ilé máa fit and sala.
Eléyìí náà dẹ̀ máa fine o. Designer ni.
Àmọ̀rù ìyá náà ti tajà rẹ̀. Ọrọ̀ ajé náà lè ń ṣe. Everything is how much?
Ah, 25 ni.
Pé kí ló ṣẹlẹ̀? Ẹ kọ́kọ́ mu dání náà.
Kí ló ṣẹlẹ̀, àǹtí?
Kí lẹ sọ?
25 ni.
Mo ti sọ fún ẹ, mo ti 25. Òun náà wò ó náà 25.
Àǹtí, ẹ bá wa yọ 500 kó lórí ẹ̀.
Èmi ò mọ èyí tí mo fẹ́ yọ nínú gbogbo nǹkan tó wà níbí báyìí.
Ẹ jù yẹn lẹ. Ẹ gbà, ẹ bá mi pàṣẹ. Ẹ gbà.
Ẹ má bínú, àǹtí o.
Ìbínú. Ẹ máa ṣe àwọn ọlọ́jà ọ̀hún. Wọ́n ní scope wọ̀nyẹ wà yẹn. Àwọn náà 50 50 náà lọ́ra.
Ṣé àmá bínú? Customer is always right. Ṣé nǹkan tá a fẹ́ ṣe sí?
Òun náà ni lánàá yìí ń wìn.
Ah, ẹ má bínú. Ọjọ́ ìbí màá bá yín ṣe nylon tuntun.
Jẹ́ ká lọ.
Ẹ ṣé o.
Kò sí wàhálà, ọkọ mi, ìbínú. Ọlọ́run ṣàánú mi, òun náà lọ tún torí ẹ̀ ń sọ̀rọ̀ sólúwẹ̀ yìí. Ọmọ tó tó ọmọ inú èèyàn. Ẹ káàsán, kí lẹ fẹ́ rà?
Ah, mi ì rajà.
Ẹ rajà.
Bẹ́ẹ̀.
Kí lẹ wá ṣe?
Àtọ̀dọ̀ àǹtí Láyọ̀ ni mo ti wá.
Láyọ̀. Kí ló ṣe wọ́n?
Wọ́n ní kí wọ́n bá yín, mo ń wáṣẹ́ ni. Tí wọ́n ní kí wọ́n bá yín pé bóyá mo lè máa bá yín ta àwọn aṣọ. Kí mi náà lè máa rí change díẹ̀díẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà wo bíbá dáadáa. Ṣé bíbá ìjọ supermarket?
Nínú àwọn nǹkan tẹ̀ ń ta díẹ̀díẹ̀ iná, èmi náà lè máa bá yín ta.
Báwo lẹ̀gbọ́n mi ṣe máa ní ká wá bá mi máa tajà? Ìlú là ń pa ń bíbá yìí.
Ṣẹ̀rí àǹtí, kò sí nǹkan tẹ́ fún mi tí mi ò gbà. Kí mi náà lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu ni. Ìjọ ìṣàánú mi.
Nínú eléyìí, èló lèrè? Ah, mo ti mọ tipẹ́tipẹ́ pé gbọ́n mi pònú. Èní ni mo ṣẹ̀ tí wá ń kọ̀ fáàmì ẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀ sí ilé, bóyá kẹ́ padà wá. Ẹ wá máa lọ, ẹ jọ̀ọ́, torí ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Kẹ́ padà wá.
Ẹ ṣàánú mi.
Ẹ wá máa lọ, tẹ́gbọ́n mi bá dé kẹ́ padà wá.
Àǹtí, ẹ ṣàánú mi.
Mo ní ká wá máa lọ, ẹ wá máa lọ, ẹ wá máa lọ o. Ṣé bẹ́ẹ̀ ṣe ń rí báyìí, ṣojú mi funfun ni, ẹ rí pójú mi red.
Àbí kí n wá rọ̀lẹ́?
Màá kọ́ lù yẹn, máa lọ. Ṣé mi mo pè yín wá bí?
Rárá.
Ah, mo ní ẹ máa lọ, àbẹ́ máa rajà. Wàhálà òun lè báyìí torí Ọlọ́run. Inú mi ṣe máa ń ṣe bí ẹni tó rí èyí báyìí. Èló ni wọ́n gé nínú nǹkan kékeré ta kólẹ̀ yìí tó tún lóun ti fẹ́ fọ́ àṣẹ sales girl. Kẹ́gbọ́n mi dẹ̀ wá wà kó wá ponú báyìí torí Ọlọ́run. Ká ti rò ó jẹjẹ. Ṣàánú mi, kí leléyìí báyìí? ₦1,000 látàárọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé rí, by this time next week, èmi Tọ́pẹ́ mo ti máa máa dún l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni. Ṣé rí èmi Tọ́pẹ́ tẹ̀ ń wò yìí, tó bá máa fi dìda ẹ next week, má ti máa dún l'Amẹ́ríkà. Yeah, because ìlú yìí ó ti sú mi. Kò síná lẹ́ni, ogun Boko Haram lọ́la, kò sómi, kò sówó. I'm tired. I'm tired of this country. I need to leave. Oh. Ẹ wo, torí ẹ̀ mo ṣe wá ní pé kí gbogbo wa, kí ẹ bá mi ṣe àjọyọ̀, ká ṣe toast pé mo ti ń lọ sí Amẹ́ríkà láyọ̀ àti àlàáfíà. So let's make a toast.
Before toast, jọ, tó bá ti wá lọ sìn, ìgbà wo ló máa padà? 'Cause mo ti ń miss ẹ báyìí láì tí ì lọ ẹ̀.
Máa gbọ́ ẹ. Ṣé ìrí tí ẹ rí mi, mo ju èèyàn tó lè padà wá in the next 20 years? No! Ṣé ní tí máa ń land sí Amẹ́ríkà báyìí? Ṣé rí pálí mi? Máa ya. Tí yóò bá dẹ̀ yá, máa jù sómi. Ó lọ nìyẹn, èmi padà wá sílùú yìí.
Àbà.
Ọlọ́run máa jẹ.
Ìlú náà ṣì máa dáa. Ṣùkọ́lọ̀ kó jọ kó kàn bá kó sáwọn olórí wa nínú ni. Ṣùgbọ́n mo mọ̀ pé o, àsìkò tó wà lókè, àtàwọn táwa ń bí àjọ máa rówó ṣayé ni.
Àmín, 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 àmín.
So, má fọkàn sí yẹn.
Ó dà, kò sí problem, Ọlọ́run á ṣe rere fún gbogbo wa.
Àmín.
Now, wọ́n á fẹ́ ṣe àdúrà. Ẹni tó bá wùn kó ṣàmì o, torí àdúrà tèmi ni mò ń ṣe fúnra mi.
Àmín o.
Bí mo ṣe lọ sí Amẹ́ríkà yìí, gbogbo orí Amẹ́ríkà kó máa jẹ́ tèmi nìkan.
Àmín.
Gbogbo òyìnbó Amẹ́ríkà kó máa fowó wá mi rí.
Àmín o.
Dutch ni, dọ́là ni, pounds ni, Dutch ni, gbogbo ẹ̀ báyìí kí n máa kó wọn wálé.
Àmín. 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 Àmín.
Àmín, àmín.
Àmín.
So ó yẹ jẹ́ ká toast.
Hey, Mrs. America now.
Oh, God.
Hey.
Yes.
Yeah, let's play. Ń bọ̀ o.
Okay.
America.
So black on the beat.
Just in the building. Your boyfriend again. Entertainment is money. Ọmọ yẹn pààrọ̀ mọ́ mi pé mo fẹ́ jáun lólè. Kò dẹ̀ mọ̀ pé mo ní plan gbóhùn gan níyàwó mi. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yọ dáadáa. Ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ká ṣe dáadáa. Ọmọ yẹn pa mí lẹ́yìn tó ti mú pa mí. Mi ò dẹ̀ sọ fún pé kẹ́kẹ́ ìtì mi. Ilé Olúmọ like a this. Ó fún mi style mi ọ̀rẹ́ mi tó jẹ́ 1960. Ó fún mi lọ́mọ ní New York City nígbà tí mo lọ sí concert Nicki. Come, òtítọ́ mo fẹ́ tó bá fún mi lóhun tí mo fẹ́. Yeah. Láyọ̀ lọ́pẹ́.
Olúwa, ìyà yìí ti tó gẹ́, ìyà yìí ti tó gẹ́. Olúwa dìde fún ìrànlọ́wọ́, Olúwa dìde fún ìrànlọ́wọ́, Olúwa dìde fún ìrànlọ́wọ́. Àti ń bá àwẹ̀ yìí bọ̀ ọjọ́ ti pẹ́. Olúwa wá gbàdúrà wa. Michael mímọ́, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìyà yìí ti tó gẹ́. Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, ṣàánú fún gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ rẹ̀. Olúwa, tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ló jẹ́ kí ìyà yìí pọ̀ tó yẹ, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì, Olúwa ẹ dáríjì. Ìyà ò lè tata káwa ọmọ náà tún máa tọ̀ kiri ká. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa, ìyà yìí ti pọ̀ ju, ẹ rán aláàánú sí wa, aláàánú ní gúúsù, aláàánú ní ìwọ̀ oòrùn, aláàánú ní ìhà oòrùn, aláàánú ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Olúwa ẹ rán aláàánú sí wa, ẹ ṣàánú fún wa. Olúwa ẹ ṣàánú fún wa. Olúwa ẹ dìde ìrànlọ́wọ́. Jésù Kristi o, ẹ dìde ìrànlọ́wọ́, ìyà yìí ti tó gẹ́ o. Gbogbo àwọn ẹgbẹ́ mi ti wà lé ọkọ. Olúwa ẹ rán aláàánú sí mi, ọkọ tó máa ṣe bíi bàbá, tó máa yọ wá kúrò nínú ìyà yìí, tó máa gbé èmi àtàbúrò mi lọ́wọ́ sókè. Olúwa ẹ wá gbé pàdé wa, ẹ má jẹ́ ká tòṣì mọ́. Olúwa ẹ má jẹ́ ká tòṣì mọ́. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́, ó ti tó.
Ọlọ́run ọba Elédùmarè ṣàánú wa o. Ìyà yìí ti tó gẹ́. Ọlọ́run ọba Elédùmarè ṣàánú mi. Mi ò fẹ́ mọ gàrí tí ò sí ṣúgà nú ẹ̀ mọ́. Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ọba, má jẹ́ kí ìyà ìjẹ wá gbé, má jẹ́ ká tì mí dúdú, Olúwa. Mi ò fẹ́ fẹsẹ̀ rìn mọ́. Ọlọ́run ọba Elédùmarè. Àkúbẹ̀ táǹtà yìí ti sú mi. Ọlọ́run ọba Elédùmarè, ó ti sú mi, ṣàánú mi Ọlọ́run. Gbogbo ibikíbi tálànú bá wọ, Ọlọ́run ọba Elédùmarè gbé wọn dìde kó wá ràn wá lọ́wọ́. Aláàánú ọkùnrin, aláàánú obìnrin, aláàánú àgbà, aláàánú ọmọdé. Gbogbo ibi tó wà láàánú bá wà, jẹ́ kọ́rin tọ̀ wá, kó wá ṣe wá lóore, kó wá ṣe wá láàánú Ọlọ́run. Ọlọ́run ọba Elédùmarè, mi ìfẹ́ fẹsẹ̀ rìn mọ́, mi ìfẹ́ sùn yàrá tí ò ní èsì mọ́. Ọlọ́run ọba Elédùmarè, òru yìí ti pọ̀ jù. Ọlọ́run ṣàánú fún wa. Mi ò fẹ́ tọkìrìkà mọ́. Ọlọ́run ọba ṣàánú fún mi. Má jẹ́ kí wọ́n ẹgbẹ́ mi sọ pé kí n kó bàtà fún wọn. Ọlọ́run ọba ṣàánú mi, Jésù Kristi. Má jẹ́ kí ìyà yìí jẹ wá gbé, Olúwa.
Àánú rẹ̀ Olúwa làwa ń tọrọ, rán àánú rẹ̀ sí wa. Ẹyẹ tí ń fò àtẹ̀rà tó rinlẹ̀ rí wọn lọ́pọ̀lọpọ̀. Gbẹ́nu dìde sí wa bàbá. Abigail, Abigail, wo, ó ti sú èmi o, ó ti sú mi gan-an ni. Ìjọ́ wo la fẹ́ ṣe lè dà?
A ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, gbogbo ẹnu wa ti gbẹ tán. A ti gbàdúrà gbàdúrà gbàdúrà, ohun ti fẹ́ ha tán. Ó ti sú èmi o. Ah, ṣe bínú Bíbélì náà ló wà pé tírètí bá pẹ́ jù, ó lè mọ̀kàn ṣàárẹ̀, ó dẹ̀ lè mú ọkàn ṣáko lọ. Kí ló dé? Kí la ṣe? Ó ti sú mi. In fact, mi ò gbàwẹ̀ mọ́, mi ò gba àwẹ̀ mọ́, ó ti sú mi.
Ẹ̀wọ̀n ti sú èmi náà fúnra mi o. Mo kàn ń wò yín látàárọ̀ ni mi mọ̀ pé nǹkan tó wà nù mí gan lẹ́yìn fara yín sọ síta. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ti sú mi. Èmi ò lè má gbàwẹ̀ yìí mọ́, ó ló máa jẹ́ kó lu ẹ̀tẹ̀ lọ ní ọ̀sà. Èèyàn kan wà nílé láti jọjọ́, èèyàn lè jáde, èèyàn lè jẹun, èèyàn ò lè lọ síbi kankan. Adẹ̀sídé 21 days, ó dín ní 21 days àwẹ̀ torí kí ni? Ṣé iṣẹ́ bricklayer là ń ṣe ni? Ó ti sú èmi, èmi ò ṣe mọ́ o. Mi ò ṣe mọ́ o. Gbàgbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀ lójoojúmọ́ lé, mi ò ṣe o.
Bò dúró ná, ṣé ah fine ni ẹ? Àwọn tí ò fine tó wa wọ́n rán láàánú náà. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Gbè ti sú èmi, ó ti sú mi o. Mọ̀ mi ò lè wá kú o. Bóyá ká tètè wá solution sọ́rọ̀ ara wa. Èmi máa wá solution sọ́rọ̀ ara mi o.
Ah, Ọlọ́run o, ṣé ìyá gbọ́dọ̀ tàtà kí ọmọ tí wàá tàlùbọ́sà ni? Kí ló dé?
Òun lolú ẹ dìmọ̀ báíbù rẹ̀ tó ní future, ó ti sú èmi o.
Wo, a ní láti wá ọ̀rọ̀ kan fi ṣàdá, ó ti sú mi.
Bóyá kí kúkú gbalẹ̀ Angela lọ. Lọ wá solution sọ́rọ̀ ara mi. Mọ̀ mi ò lè wá kú o.
Angela.
Lọ wá solution sọ́rọ̀ ara mi.
Angela tó ní ká wá ṣiṣẹ́ aṣẹ́wó.
Ah. Aṣẹ́wó kọ́ ló pè náà, ṣaṣẹ́wó ló pè ní.
Ah, Abigail.
Rose ló pè, kò ń ṣaṣẹ́wó.
Ah, aṣẹ́wó laṣẹ́wó ń jẹ́. Aṣẹ́wó laṣẹ́wó ń jẹ́. Ṣé àmọ́ wọ́n máa ṣaṣẹ́wó ni?
Ta ló sọ fún ipá aṣẹ́wó àti Rose kankan náà ni? Ṣé spelling ẹ jẹ́ kankan náà lójú yín ni? Ṣé bí spelling ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní? Ẹ̀wọ̀n sọ pé aṣẹ́wó àti Rose kankan náà ni, kò ń ṣaṣẹ́wó. Ah, ẹ wo, ó ti sú mi o.
Ah, Ọlọ́run o, níbo lójú ẹ wà? Ẹ̀dọ́ òde ṣàánú wa. Ọlọ́run òde ṣàánú wa. Oh my God. Ti sú mi o, ti sú mi, ó ti sú mi.
Mo kàn jókòó sínú ilé gbogbo gbà, má gbàwẹ̀, má gbàwẹ̀, má gbàwẹ̀. Ṣé mi mo pa Jésù ni?
Ṣé tó tọ́ ni? Títí, kí ló ṣe Tọ́pẹ́?
Ó dà pé òun dé ìsọ̀ ló wá gbé sílẹ̀ lẹ́ẹ̀mí báyìí o.
Orí mi, orí mi, orí mi, orí mi o. Ẹlẹ́dàá mi, kí ló máa ṣe?
Lọ́fẹ̀ẹ́ ṣe báyìí.
Orí mi, orí mi, kí ló máa ṣe? Kí ló máa ṣe o?
Kí ló ṣe Tọ́pẹ́?
Ó dà pé
Tọ́pẹ́, ah, mo gbé, mo dára, mo gbé, mo dára. Kí ló ṣẹlẹ̀ sí?
Ó dà pé ibi tó ti lọ ṣe rose lánàá lọ ti lò ó. Pé wọ́n kẹ́sẹ̀ ló wá jù sílẹ̀ lẹ́ẹ̀mí báyìí o.
Rose, Rose, ah, mo gbé, mo dára. Tọ́pẹ́, mo sọ fún ẹ o. Òun lọ́rùn ẹ̀ ń yọ ẹ̀jẹ̀ yìí. Mo dára, tó bá yá ọmọdé mi ni mò ń ta aṣọ tó ní dùn o. Mo ń bọ̀.
Níbo lẹ ń lọ?
Àti mi máa gbọ́lé. Mo ń bọ̀.
Ẹ̀yin tó láyé, ẹ mọ̀jẹ̀ ó hun mi o, torí àdáṣe ní hun mọ́, ìbà ò gbọ́dọ̀ hun mọ́. Wọ́n ní kọ̀kọ̀ọ̀kọ̀ làárọ̀ kọ́, kọ̀kọ̀ọ̀kọ̀ ńlá àràdá. Lídà lídà báyìí ńlá ara gbogbo dẹ. Ẹ ṣeun. Ẹ̀yin àbúrò mi.
Bàbá.
Ẹ kú oríire.
Ẹ ṣé.
Àbẹ́ ẹ̀ gbọ́, ẹ̀yin ti dágbére fósì.
Ah.
Ẹ pé mo dágbére fósì.
Mo dágbére fóṣì.
Ẹ̀yin tí ẹ ti kú nínú àwọn tí ń pè mọ́ tálákà, ẹ ti dolówó, ẹ ti dọlọ́lá, ẹ ní kinní kan owó ni ẹ pè é. Iṣẹ́ yín ti parí, àwọn tó láyé ti gbà á.
Ẹ̀yin tó láyé, ẹ ṣé o.
Irúnmọlẹ̀ ti gbà á. Wọ́n ti fóun yín, wọ́n ti fi ṣàṣẹ. Mo ti parí gbogbo iṣẹ́ tán. Látijọ́ bàbá mi Oṣótáyọ̀ ti fi lé ń lọ, ojú ò tì mí rí. Iṣẹ́ yìí sì rè wọn ò ṣe é fún èèyàn méjì rẹ̀ yín lákọ́kọ́ tí wọ́n kọ́ ṣe fún.
Ẹ ṣé bàbá.
Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́, òun bèjì ló tún wá bá dé. Ẹ ní owó.
Ẹ lówó yọ pọ̀, ẹ lọ́lá yọ pọ̀, ẹ lówó débi pé ẹ lè bódìdí orílẹ̀-èdè kan. Ẹ̀yin bẹ́ẹ̀ mo sọ fún yín. Àmọ́ ngbò owó ìbá wa dé, àwọn ọkùnrin yóò tún tẹ̀lé o. Àwọn ọkùnrin yóò tẹ̀lé. Ẹ mọ̀, ìmọ̀ fari ni. Ara rẹ̀ tí ń bọ̀ àbábo ni akọ wà. Yóò fa àwọn akọ. Bí wọ́n bá sì ti wá ń bá yín bíi kí wọ́n mọ̀ mú yín, kí wọ́n mọ̀ kì í ní ọmọ ṣe. Bí wọ́n bá ti ń dàbò ẹ pé wọ́n mọ̀ ọ̀rọ̀ sí. Bí wọ́n bá ti ń kòbò yẹ pé wọ́n mọ̀ ọ̀rọ̀ sí. Gbogbo nǹkan ni màá fà wá. Ìwọ̀nba ni ẹ sá o. Ẹ dákun, ẹ jọ̀wọ́ ara yín. Ọmọ tí ò tó yín yóò pè ẹ bọ́ sọ ẹ bọ́. Èyí tó jù yín lọ yóò pè ẹ bọ́ sókòtò. Ẹ dákun, ẹ bọ́.
Ah, bàbá.
Ẹ̀yin.
Ẹ tó bá pe wèrè àtàsínwín náà kọ́.
Ẹ dákun, ẹ bọ́, ẹ bọ́, ẹ bọ́. Ntọ́wọ́ fi wá nù, gbogbo ohun tí ó pò wá náà nù.
Ah, ló ṣe kókó.
Ṣó ti yé yín? Ọwá léwọ̀ o. Ṣé ẹ rí iṣẹ́ tí mo ṣe fún yín yìí? Ojú kan bá fi yọ̀ sí, ní somi sí. Ṣọ́ọ̀bù tẹ́ ẹ wà tẹ́ ẹ fi lówó lọ́ tẹ́ ẹ fi là, ẹ gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀ o.
Ah.
Bẹ́ẹ̀ ni. Ńgbà náà lẹ́wàá pé owó ti dé, ọwọ́ mi ti ràn, ọwọ́ mi ti bà. Ẹ wá lọ gba ọ́fíìsì kan làbẹ́ lọ gba ṣọ́ọ̀bù kan. Ẹ wá kérò sílẹ̀ fi ìyá kan sílẹ̀. Irọ́, ẹ má dẹrú ẹ wò, ẹ má dẹrú ẹ wò lásà o. Ojú kan náà ni ẹ dúró sí. Àti bọ́ sí kọ̀rọ̀ 10,000 náà ni ẹ máa tà. Bí ẹ bá ti ń bọ́ sí kọ̀rọ̀ báyìí kí wọ́n sì máa yẹ̀ wò. Ẹ má lọ mọ ẹ wá lọ ṣáínà, ẹ wá lọ ń kaṣọ wálé, ẹ̀yin ẹ má bá wọn dánrú ẹ wò. Bẹ́ẹ̀ ṣe ń kó nǹkan yín wá ń bọ́ sí kọ̀rọ̀ náà ni ẹ máa tà. Ńlọ bá tán.
Bàbá, mi ò rò pé ìyẹn possible o. A lè lówó tó ń sìn kó wá jẹ́ pé a tún máa wá dúró sí ṣọ́ọ̀bù tá a ti ń tajà tẹ́lẹ̀, kò possible o. Bá ṣe wà yìí, ó yẹ ká lọ sí bíi VGC, Lekki, Banana Island. A lè dúró síbẹ̀ yẹn mọ́.
Ẹ nà ó, àbí ọ̀pẹ bí Allen Alade Market.
Ah, bàbá, kò possible, kò lè work.
Ẹ wò ó, ẹ fi DVD lẹ̀, ẹ má lọ ibì kankan. Ẹ gbọ́, ibi ẹwà náà ni ẹ dúró sí. Báwo èèyàn bá sì kọ́ bọ̀ yín lẹ́nu bí wọ́n bá ní kí ló dé, ẹ wọn ò kúrò bí wọ́n wà, ẹ pé ẹ fẹ́ forí run yín lẹ̀ ni. Ẹ pódò tó bá gbàgbé orísun rẹ̀ dandan ni kó gbẹ, ẹ sì fẹ́ gbẹ. Àti pé iṣẹ́ tẹ̀ ń ṣe láàárọ̀ yín tẹ́ ẹ fi lówó tẹ́ ẹ fi lọ́lá, ẹ fẹ́ fi lẹ̀. Àwọn tí ò ní lẹ̀ ń taṣọ fún, àwọn tí ò ní níra bọ́ sí kọ̀rọ̀, ẹ sì pé ẹ fẹ́ fi wọ́n lẹ̀ ni. Ẹ pé ń gbẹ dolówó tán kẹ́ ẹ wà lọ́mọ bólówó ṣe, gbogbo ayé ní ọgbà. Kò yé yín ni.
Ó dàbí pé ọ̀rọ̀ tí bàbá sọ yẹn náà ó tó excuse fún wa. Ó wà òkè, a máa fi action sí ni. Wọ́n mú bá ṣe máa gbé kalẹ̀ fáwọn èèyàn ṣe bá wà ní.
Kárí òjé, mo fọ́ fún ọ.
Èmi gan fọ́ fún yín.
Èmi tí ẹ trust yín náà. Nǹkan tẹ́ bá ti sọ náà la máa ṣe. Tẹ́ bá dẹ̀ ṣe dáadáa tí a bá rí ìyàtọ̀, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ la máa fún yín. A máa ra mọ́tò fún yín, a fún yín lówó, a fún yín ní gbogbo ẹ̀.
Ẹ mọ́tò.
Èmi tí a mọ̀ pé ẹ sọjí pẹ̀lú gbogbo àwọn ilẹ̀kẹ̀ ọrùn yìí gan-an.
Ẹ kí àlẹ́ ń wí, àwọn ọmọ kan máa fi irú rẹ̀ bèbè. Àwọn fi irú rẹ̀ bèbè.
Bàbá náà sọ jí.
Bàbá gan já sí.
Ẹ àmọ́ ẹ wá ẹ já ṣe báyìí dákun. Ṣé ẹ rí onímọ́tò, à ń fún yàn lówó, à ń ṣe, à ń kọ́lé fún yàn. Mọ̀mọ́ lówó. Mo lówó, mo lọ́lá o. Bí n bá fẹ́ gun mọ́tò ní wọ́n gùn. Ẹ wo eléyìí. Ẹ mọ iye ọba dé. Ẹ̀wọ̀n òfin ojú báyìí lọ ní. Gbogbo owó àtọ́lá tẹ́ ẹ bá ní, ẹ máa fi ràn àwọn èèyàn lọ lókè ta. Àmọ́ èmi, ẹlẹ́dàá yín ọmọ sán. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ ń yọ yín lẹ́nu.
Bàbá, ẹ jẹ́ ká sanjọ́.
Irọ́, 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 irọ́.
Ẹ jẹ́ á sanjọ́.
Ẹlẹ́dàá yín ọ̀sánjọ́.
Tó bá ti ní pé ká ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tá a lè ṣe sí náà.
Ẹ ṣeun.
Bá ṣe máa ṣe nìyẹn.
Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan bàbá.
Ẹ kò burú o.
Ẹ ṣé bàbá.
Ẹ nǹkan máa fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ó ní iṣẹ́ kan táyé kásẹ̀ rẹ̀ ńlẹ̀ lóru o. Ẹ iṣẹ́ oníhòòhò ẹ̀yin méjèèjì. Ẹ̀yin bẹ́ẹ̀ ni. Ẹ̀yin méjèèjì ẹ bọ̀ra sí hòhò. Tó ti yé yín. Ẹ̀yin bẹ́ẹ̀ ni. Iṣẹ́ oníhòòhò ni. Àmọ́ n ò ní súnmọ́ yín, ẹ má jẹ́rú ọba, n ò ní súnmọ́ bí ẹ wà. Tó ti yé yín, ẹ̀yin ni méjèèjì náà lẹ́bọ̀rọ̀ lẹ́ hòhò. N ó sì fún yín, wọ́n kàn wá, wọ́n ó gbé nǹkan lé yín lọ, wọ́n ó gbé lẹ́yìn méjèèjì lọ. Ńlọ kẹ́yìn, kò síwájú ń afọ́kàn yín. Ẹ kí là ti rírí? Arógbá, alákèrègbè, arónísùnlẹ̀, arónàbálájá. Ṣé ó ti yé yín? Ẹ ǹlẹ́.
Alẹ́ bí oṣù.
Ifá.
Alẹ́ bí oṣù.
Bàbá.
Máa já ṣe.
Kó má dàbí òkú ìyá jọjọ tó kú sílé tí ń rù lóko tí ń sónú ẹ̀ kú. Àlẹ́yìn màjá ń lọ́wọ́ sí yìí.
Ẹ wo bàbá, àwọn eléyìí kò lè lẹ́yìn. Ó di dandan ká ṣe é. Ifá á ṣe fáwọn ọmọ yìí. Torí wípé wọ́n ti rí mi bíi páwọn ní baba ń gbẹ́jọ́. Kò sì ní dá kí n jẹ́ kójú ó tì hàn. Àwọn ọmọ dáadáa ní àbúrò mi dáadáa ní ẹ̀ tó pé bí ẹ bá lọ bí ẹ bá bọ̀ ọ̀dọ̀ mi ní ẹ ń darí sí. Ẹ ṣọ́ wá dáa kí n tún wá wọdù tán kí n tún mọ kérora òtútù. Èmi náà sì rò pé tó mo fà ọkàn wọn balẹ̀ tó pé mo mọ̀ pé mo ní yín. Mo mọ̀ pé mo ní yín. Ẹ jẹ́ àṣe.
Èmi á gbọ́ tiẹ̀ bí ọba gbọ́ tèmi o.
Ọ̀dà kò burú.
Èmi àmọ́ rántí ìkìlọ̀ tán ṣe fún wa lédì. Wọ́n ṣe ìkìlọ̀ wọn àkọrin. Ẹ ṣe kéńké. Wọ́n ní kí ìmọ̀lẹ̀ ọ̀pá ń jẹun. Ọ̀dàlẹ̀ màmá ń kẹ́ o. Wọ́n ní kí ìmọ̀lẹ̀ ọ̀pá ń jẹun. Kọ́ máa má sẹ́ni tí ó pẹ́ ké. Ẹ̀kẹ́ ní ọ̀yọ́ra ẹ̀ láwùjọ àwọ̀ igi èlé ra. Ní ọ̀yọ́ra ẹ̀ sọ̀tọ̀ làwọ̀. Bá a ṣe kọrin náà fún wa ní ilé lọ́wọ́ sí i. Torí wọ́n ti ní a máa ṣèkà. Wọ́n ní a máa ṣèkà, a máa bà tèèyàn jẹ́, a máa pọ́n láṣọ bí àparò ni.
Bàbá, kó tó di pé wọ́n kìlọ̀ fún wa pé a mọ̀ ṣèkà ká mọ̀ ṣe láti mọ̀ páwo nígbà wo ń gùn ọ́, báwo bá sì gbà wo ń gùn ọ́, àwọ̀ ọ̀tẹ̀ àwọ̀ ọ̀yà ẹgbẹ́ mi ń gùn ọ́, ẹ fún mi ní tí wọn ò ní, ẹ kójú ọmọ bá tì mí. Eléyìí ṣeṣẹ́ ibi n ò ṣe ká ebi mo fẹ́ ràn án lọ ni.
Àwa àti àmàdì nàná títì lójú ọ̀gbẹ̀rì ni.
Káwọ́ mọ́ bá di nànà ń títì lójú ọ̀gbẹ̀rì, ẹ fún mi lára àwọn oṣólẹ̀ tí ń bẹ lọ́wọ́ yín hùn.
Àjíkí Olú.
Àjíkí Olú.
Oṣó Ògòròdó.
Ògòròdó.
Àti olówó ayé ẹ̀mí kàn mí.
Olówó ayé ẹ̀mí kàn mí, ẹ bá ń wá kanu mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ mọ̀ pé àwọn oṣólẹ̀ wọn èyí dáyàn láàmú. Èyí kan tèmi ń gbé kí látijọ́ ẹ gbọ́ ẹ tí ń bẹ lẹ́yìn ẹ̀fà jèjì lọ ni. Àmọ́ tọ̀dọ̀ yẹn. Mo mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rùn díẹ̀, ẹ bá wá kan kẹ́ ẹ jájọ ṣe fáwọn ọmọ yìí.
Alẹ́ bí oṣù. Ilé ìfún ọ ń bá fún ọmọ tí lọ́wọ́ sí ni.
Kò burú. Ẹ fún mi díẹ̀ kí n lọ ṣe fún ọ, ẹ̀yin máa lọ́wọ́ sí i.
Ilé fún ẹni ń bá fún ẹ ní ìdí ẹ̀gán ilé gbé fùrọ́lẹ̀ ń gbà fún ẹ méjèèjì.
Kí n má jẹ́ lọ́wọ́ sí i, kí ẹ má jẹ́ fún mi fùrọ̀dẹ́gbẹ́ fún mi ń dì í, àbí? Kò burú, mo ti gbọ́.
Alẹ́ bí oṣù máa jẹ́ fún ọ bá fún ọ mi à lọ́wọ́ sí ni. Ẹ mi máa ṣe kárí.
Eléyìí ṣeṣẹ́ ibi n ò ṣe ká, ebi mo fẹ́ ràn án lọ ni.
Dùnà bí bá kọ́ kó obìnrin làwọn ọmọ yìí. Àbí wọn bá lówó ọkọ wọn à lówó.
Àwọn eléyìí wọ́n tiẹ̀ láwọn àwọn ò fẹ́ máa gbà lọ́wọ́ ọkùnrin, wọn láwọn fẹ́ ṣe tàwọn káwọn náà máa tọ́jú ọkùnrin, ó dà bẹ́ẹ̀. Ẹ díṣẹ́ dandan náà ni káwọn ọmọ wọn kí wọ́n sá máa pọ́kùnrin ni kò ṣe sá, ọkùnrin ni ó ṣe sá. Bàbá ẹja ṣe fún ọ, kí ni ẹ fún mi dì kan bẹ̀.
Mi láì ṣe kà ó, ilé ṣe kà yẹn o.
Kò burú, mo ti gbọ́. Ó dijọ́ òkè ẹ tó wálé dìṣẹ́ wà lọ́rùn tí ń bọ̀.
Màá wà, kò sígbẹ́nu òkè.
Ẹ lè rí gbẹ́nu sálẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Gbogbo àwọn tẹ́tẹ́ mi ṣe tí ilé ayé ọ̀dọ̀ mi fi rí báyìí náà lẹ́ẹ̀pẹ́ ṣe yìí, kẹ́ra àwọn ọmọ ọlọ́mọ lọ, àwọn ọmọ olóṣùnà bí wọ́n dọ́dọ̀ yín ẹ pẹ́ ìṣe kí wàá lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe wo ni tẹ́ ń ṣe?
Kò tí mo lè mú.
Kò sí gbẹ́nu òkè kankan ṣẹ́ gbọ́, ẹ máa lọ, ẹ lọ mú mi ẹnu ẹ̀rọ.
Ọ̀lẹ́ fún mi lẹ́bù ká fún ó dàjọ́ lọ o.
Ó dàjọ́ bọ̀.
Àwẹ̀ lọ́lé, àwẹ̀ mi lọ́lé o, mi lè ṣe ká o.
Wọn àwọn àmọ́ bára dáadáa kì í mọ èjì wọn tẹ́yìn ti tẹ̀ bí ẹ̀yìn igbá. Ajẹ́ bí èmi ṣe ń ṣe nù mí alẹ́ kó yìí jọ. Kéèyàn ládùú iṣẹ́ burúkú, iṣẹ́ tó dáhùn burú ń bẹ lọ rẹ̀. Irọ́ orin ni ọmọ kan kí bí kíní.
Èwo lẹ rí tẹ like? Uncle shirt náà dẹ̀ fine o.
Mi ò fẹ́ jí mi lè ra ní ìjẹta
Àǹtí ẹ̀ tí rẹ̀ ìtẹ̀ like.
Oh, baby.
Mo tẹ̀ like wọn pẹ́ yìí mo fashion tí ọkù.
Yeah. Èmi náà like ẹ. Oh, wo, check it out.
But baby, why do you fẹ́ ra aṣọ bíbá? Mi really like bíbá. Tó bá jẹ́ torí owó ni, ó ṣe jẹ́ ká lọ sí boutique. Má bẹ́ẹ̀ fowó kún wá dẹ̀ lọ rà ń bẹ̀.
Mi really like ibi báyà tó.
Àǹtí, ẹ fọ̀rọ̀ boutique lẹ̀. Ibi ìbàgán lọ ti máa wá ń kó tó bá ti lọ tán sí ọmọ lọ fi hang sí ṣọ́ọ̀pù wọn wá tanná lé lórí. Ibà lọ́wọ́ tó wà ní boutique ti wá ń kaṣọ.
Ẹ má dá lóhùn jàre. Wo, tó bá jẹ́ wípé ẹ tóró tó ń sọ ni kò ń ṣòwò rárá o. Tó bá fún mi lówó tó yẹ fún mi, màá tún fi kún, màá tún mú mo tún ti rí tí mo like. Tó bá dé àwọn boutique tó ti ń taṣọ, ẹlòmíì àtàná ṣaṣọ fún ẹ, gbogbo aṣẹ yoyoyo. Wọ́n mú délé kókè bomi. Wọ́n náà mọ̀ náà, mo ti rárá oríṣiríṣi wá lé jẹ́ pé ń wash náà. Bó mú kàn ṣe ń kọjá tí mo rí lè mi kọ̀ pé jẹ́ kí n wá mú tó pé mo tó wá, ó tó wá jẹ́ white.
Uncle, àṣẹ ẹ̀ láìka aṣọ yìí? Ṣé ẹ̀ láìkẹ́ ni? Ẹ rí ni playboy. Ẹ rí ehoro tó yà síwájú ẹ̀.
Àti ẹ̀fọ́ ni ẹ ò ṣe rí, èmi ò kí ń wọ ọ̀rọ̀ àwọn aṣọ tó bá ti yẹ wúro síbẹ̀. Àti pé èèyàn tó bá ti wo, tó bá ń wo ọ̀rọ̀ aṣọ báyìí, tó bá like bí ọlọ́dẹ ń dàdí ẹ̀, ẹ̀wọ̀n á dẹ̀ máa like àwọn nǹkan tó bá ti yà bí animals ẹ̀ get.
Ọ̀nkú, ẹ̀dẹ̀ ń fọ̀ land ní ẹ̀ tí ẹ̀ mọ́ fashion. Playboy la pé oníbọ̀dà kọ̀ báyìí, bọ̀dà Sunday. Tó bá ti dé bàbá yìí, ebi kọ́ máa mú eku, kọ́ máa mú ehoro lọ́ máa ń ṣe. Bọ̀dà Sunday ló máa ń wọdún kan báyìí.
Ẹ ò baby, wo, ó fine gan.
Yìí tó bá ti fẹ́, ẹjọ́ máa ná.
Ìyá ọkọ mi ṣe ń bínú sí wa ni.
Ah, bínú kẹ̀ rárá o.
Ẹ ò, ẹ má ẹ filẹ̀, ẹ filẹ̀, kò bínú, kò bínú, ẹ gbà, ẹ bá mi pàkẹ́. Alpha.
Owó yẹn ò pọ̀ náà, 25 ni.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lè fún ìyàwó mi lọ́rọ̀ sọ.
Ó dẹ̀ mú 15 wá máa ta fún yín.
All right, ẹ ṣé.
Leye, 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 what is this? Ẹ̀jẹ̀! Leye, Leye, kí ló ṣe é? Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, kí ló ṣe é lọ́rùn? Leye, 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 talk to me now, kí ló ṣe é? Leye, Leye, kí ló ṣe é now? Talk to me, what is this ẹ̀jẹ̀? Ah, ẹ gbà mí, Leye, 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 sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, Leye, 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 bá mi sọ̀rọ̀.
Ah! Bàbá, ní wákàtí gbèsè ọwọ́ rẹ ga kí gbogbo ayé lè mọ̀ pẹ́yìn lẹ rán mi níṣẹ́ lásán láyé mi gbé ogun wákàtí náà yóò dé ta yóò wá rírì lágbára agbára mi mọ́ Jésù. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Ah! Sister Abigail, Sister Layo, Bíbélì ní ẹni tí a bá báwí tó bá wa ọrùn òkè yóò parun lójijì láìsí àtúnṣe. Ládùúgbò bí mo ṣe wọ́n nù wọn tó. Ọlọ́run bàbá, ìdáríjì wọn nítorí pé wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ọlọ́run Jésù, ìdáríjì wọn. Ìwọ yóò ké pe Ọlọ́run ní ohùn rárá, yóò sì gbé mi.
Yorùbá, kí ló dé tó fi máa mú nǹkan ní nǹkan náà? Mo tún take what does not belong to you. Bẹ́ẹ̀ náà ló mú jí pant kan ní stock tó já pípọ́ náà ló yọ wá. Èmi á yẹra fún ẹ̀rù, máa yẹra fún ẹ torí tó bá délé tán sí àwọn méjèèjì ló máa mú. Wọn ò ní mọ̀ pé wọn nìkan ló máa ń jalè.
Fọláwẹ̀, ó lè kọ́ ló ń pè yìí tí mo jà yẹn o. Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo èèyàn ló mọ̀ pé iye tí wọ́n máa ń ta relaxer yẹn kọ́ ló ń tà. Mo outsmart ẹ ni, ó jẹ́ kó mọ̀ pé mo smart jù òun lọ.
Outsmart or no outsmart, ó lè lólè náà ṣe máa jẹ́. Aláṣẹ mi, á máa ti ṣe ara rẹ̀.
O ò lè já rárá àtọ̀. Ṣé tí wọ́n fẹ́ máa lọ ni? Fọláwẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ káàbọ̀, ẹ padà báyìí. Ẹ kò sínú ilé wọlé bọ̀. Ẹ padà, ẹ̀yin gangan, ẹ̀yin náà ẹ padà báyìí, ẹ padà báyìí.
Kí ló dé? Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ gan? Sọ́bí sórí mẹ́ja ni. Tí yóò bá ní irú yín márùn-ún nulẹ̀ olú ẹ lùs. Ó ṣòfò nù. Kí ló dé? Iye owó náà ẹ̀kọ́ ẹ̀ san. Owó PSP ẹ̀kọ́ ẹ̀ san. Ṣé ẹ ti fún Bọ̀dá Adémọ́lá lówó ná? Ẹ tí ì fún wọn. Kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ẹ́ torí yín jáná wa ni àbí kí ló dé gan? Bí yóò bá sì rí yín ta, yóò lọ́mọ ti tán. Sexy girl. Láì mọ̀ pé ẹ̀sẹ̀ sí ẹ̀ sanwó ẹ̀sùn ẹ̀ wọlé o. Kó mọ iye yín ẹ̀ wọlé o.
Wọ́n sọ fún Bọ̀dá Démọ́lá pé tá a bá dé láti ṣọ́ọ̀bù pa máa san. A ti sọ fún wọn.
Bẹ́ẹ̀ tí wífẹ́ gbòòrùn ẹ̀sán ẹ̀sán, oṣù kìíní ẹ̀sán, kejì ẹ̀sán, tẹ́ ìdójú karùn-ún, kí ló dé?
Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má pariwo mọ́. Àbẹ̀wò ni gbogbo ilé, kí ló dé gan?
Ìyẹn èmi náà ṣẹbẹ̀ tí wàá wà yìí o, ẹ sanwó ẹ wọlé kó wọn yé eyín sẹ, mo ti tá tán sí yín lọ́rùn alẹ́ yìí.
Ẹ wo, a ṣáà lè máa tú owó ń ta.
Ẹ rí pé mo dúró dè yín bí fẹ́ gbowó ni, ẹ sanwó ẹ wọlé ni.
Ẹ ní sùúrù, àbí kí ló dé gan? Ṣé kò yẹ pé iná jogún lé yìí ni?
Ẹ ṣé o, mo jogún rẹ ṣe ṣẹ̀dá tẹ́ ẹ wí fún yín lẹ́nu yín sí mi kò burú, ẹ sanwó kẹ́ ẹ wọlé, àìsanwó yín ẹ ò ní bí lọ o.
Má bínú, ẹ ti tẹ bí, ẹ má bínú, ẹ wo, ẹ jẹ́ ká lọ sókè ká fi ẹ̀ka òye pápá. Wọ́n máa wá fún yín.
Ẹ kà ń bí báyìí kájọ tún ìwò tèmi ní ìyẹn yín sólè ohun tó fi tó mi ó tó yín jẹ.
Ẹ gbọ́dọ̀ òṣì sọ̀hún jàre, àbẹ̀wò gan lòṣì gan.
Lẹ́yìn.
Ẹ má bínú.
Ẹ rí bọ́n ṣe rí bọ̀dọ̀ òṣì.
Bí ìwọ náà.
Ẹ wá, èmi ò wojú anybody, ẹ jẹ́ kó rí yín máa pé o, àbẹ̀wò lòṣì.
Ó dà kó máa yé eyín. Mo fún yín ìṣẹ́jú 10 kẹ́ ẹ fi wọlé, kẹ́ ẹ ṣe ohun tẹ̀sí kẹ́ ẹ jáde. Àfàìjáde fún lọ́wọ́ ìsúnlẹ̀ mọ́ yín. Ń jalẹ̀kùn yín o.
Jágbà jágbà ó lè.
Mi bá sùn lé ilé mi náà mo ti. Ń jalẹ̀kùn yín o, ń lálàsẹ̀ yín o, ẹ sórí búrú o. Mo dúró de ìṣẹ́jú 10 péré ni. Bí yóò bá tiẹ̀ ní wúlò ní ko ikú mi ò lè gbé ko yìí àbí àwọn èèyàn. Ọdún yìí náà ni o, bí wọ́n ti wá ti kó lẹ̀ jáde nu ẹ̀ sórí ibú lọ kágbàlejò tuntun lórí àkúmọ̀ wúlò yín. Last verse yín náà lè ń jẹ àjẹfáwo ni.
Ìyẹn sìn ló lè yan pa tí bọ̀dọ̀ òṣì yẹn lòun fẹ́ gbowó. Àǹtí mi, tó bá wùn kẹ́kọ̀ọ́ owó tó wà ń bẹ̀ kẹ́kọ̀ọ́ fún bọ̀dọ̀ òṣì tó wà ń ta o. Ìyẹn náà kúkú jogún lé ni pé ó tẹ̀lé wa lọ́n jókòó sí ṣọ́ọ̀bù àkúbè ni torí ra ń dún bí ẹran orí ráìsì.
Kẹ́ ẹ mọ lè sanwó lẹ́sẹ̀ ń dárò ọgbọ́n yìí. Kò jẹ́ mi o. Tẹ́tí bẹ́ẹ̀ tí ń lọ àlọ́ lámilámi ni o. Ẹ lọ kẹlọ lálàsè bẹ́ẹ̀ mo wá ẹ̀wọ́ bí o. Torí kẹ́ bàbà san lẹ wá ń sá kiri tí ń lé yín ni. Ẹ lọ kẹ lọ kú ni o. Bẹ́ẹ̀ mo wọ ẹ̀ wọlé. Àwọn ọmọ yìí wọ́n fẹ́ lọ́gbọ́n fèmí èmi ọlọ́mọ àlè ní kí n ní wèrè kẹ bẹ́ẹ̀ sanwó ẹ̀ padà bí ilé làpótí jókòó dé ẹ̀yin wèrè. Bí yóò bá ní wèrè kò lè gbé kó yìí o. Àwọn eléyìí wọ́n fẹ́ pariwo.
Oh, notice anything nípa Láyọ̀ àti ẹ̀gbọ́n?
No.
At all?
Notice anything apart from the fact that we ń ta Akube and they're living large. So.
Wọ́n live large yẹn gangan ní point tí mo fẹ́ lọ. Yes. Nígbà wo sígbà wo? Ìgbà wo la depart náà? Ìgbà wo la wá lọ serve tó fi di wípé wọ́n kàn ṣàdédé jam owó just like that?
Nothing though. Èmi náà rò pé ṣojú Akube tó ń ta náà lọ, but mẹ́ a lè sọ bí Ọlọ́run ló bá wọn fi ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà sí. But me, tí wọ́n rò pé ṣojú Akube lọ ní in that small shop, ẹ wá di ẹni tó ń lo mọ́tò gbàgàdà tó ń ṣe igbá tó ń ṣàwọn.
Then another point is this. Ṣojú àkúbè tí wọ́n ń ta yìí náà lọ ni? Good. Nǹkan tó tún wá yà mí lẹ́nu bẹ̀ ni wípé shop tá a fi wọ́n sílẹ̀ sí ká tó lọ serve, òun náà yìí wà, òun náà ń lò. Wọ́n dẹ̀ ti nílé ńlá, wọ́n ti ń lo cars lóríṣiríṣi. Ṣé o rí pé there's more to it?
Anyway, bóyá ká bí wọ́n, at least tá a bá mójú ajé kò ní sọ, wọ́n á ṣáà dẹ̀ lè ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Okay. Kò sí problem. Ẹ̀hẹ́n, ó fíìmù gẹ́ yìí. Fúnkẹ́ Akíndélé.
Kò ṣe tó lóun ṣe tó ṣe release. Èmi ò máa ráyè movie like that. Mi ti wọ́n.
Ee, Olúwa o.
Mo ti wo, mo download ẹ ni.
Lè má gbà lọ́wọ́ ẹ̀ ń gbà.
Pé iṣẹ́ ò lọ gẹ́gẹ́ bó ṣe ń lọ tẹ́lẹ̀. Gbàtà dẹ̀ débẹ̀, ó dẹ̀ ní pé ká ṣe fasting and prayer fún 21 days, pé probably nǹkan kan máa change o. Adẹ̀ lókè, and that was what we did. So gbàtà dẹ̀ máa gbàdúrà yẹn, tá a ṣe gbogbo kinní yẹn lọ títí tí a dẹ̀ rí pé nǹkan kan ò change náà. Ọjọ́ kan a lọ ra bá ṣe máa a lọ rajà bá ṣe máa ń ra ọjà wa, normal àkúbẹ̀ kinní tàǹtà náà ni. Kí ni nǹkan tá a já bag fún báyìí, a bá $20,000 níbẹ̀. Èmi àtẹ̀gbọ́n mi a wò pé, ah, ṣé ó wá yẹ kó wá wá very soon báyìí ni? Because àti ẹ̀ ti gbàgbé pé bóyá a ṣe prayers àbí fasting and prayer àbí àǹkankan máa tiẹ̀ ṣẹlẹ̀. So we were so surprised pé, ah, bí Ọlọ́run ṣe fẹ́ ṣe títí ẹ̀ nìyẹn. Wá dẹ̀ pé fine o, Ọlọ́run ti gbàdúrà wa o. So bí ọ̀rọ̀ owó ṣe jẹ́ nìyẹn, kò ń ṣe pé bóyá a ní anything hidden tá a ṣe or anything. Ọlọ́run náà ló kàn ní kó ràn wá lọ́wọ́. We were so lucky to meet $20,000 níbẹ̀. Ibẹ̀ láti ní o fine o, bóyá àdúrà wa dẹ̀ tí wá gbà ń sìn yín o, ká lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àti àwọn ọmọ Ọlọ́run máa tètè ṣe bẹ́ẹ̀ yẹn, àbí nǹkan tó sọ fún yín kọ́ nìyẹn?
Yeah, exactly what she told me.
Bákan náà ni.
Aha, ṣé mi sọ?
Ah, $20,000.
Yeah.
Ẹ lé o, ẹ burú o. So ẹ gba $20,000, ẹ lè pín láàrin ara yín ní 10 10,000, kí wọ́n dẹ̀ kó 10,000 yẹn wá fẹ́mi àti ẹ ká lọ invest.
Good.
Ó ṣàmọ̀ pé nǹkan tó bá ti jẹ́ ti tèmi ti tìwọ náà ni. Then nǹkan tẹ́gbọ́n mi bá ní, ẹ̀yin náà lẹ ní ìnáwó.
I disagree with that. Torí ẹni Yorùbá yẹn sọ wípé kò ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Kó má làálàá mẹ́.
Alábẹ́ni wípé ẹ̀yin ìyàwó wa lẹ̀ lówó, àwa ọkọ ṣe kínni.
Àrùn pa.
Tálíkà ló ń for that matter.
Ẹ tiẹ̀ serious, but right now mo wà very sure pé nísìnyí tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ mi níta pé níbo ni girlfriend ẹ ti rówó, níbo ni ìyàwó yín ti rówó, wàá ṣáà lè defend mi níta, wàá lè sọ fún mi pé, ah no, fine, mo mọ bó ṣe ṣẹlẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Tó ń bá tiẹ̀ kọ̀ láti defend ẹ̀, èmi màá rò rédíò Lagos tiwantiwa mi títì Fàájì FM máa ma sọ káyé káàkiri ni mo ti mọ ṣẹ́ tẹ̀ ń ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe rówó gbogbo ẹ̀ máa sọ fáyé wàláì Ọlọ́run gbọ́.
Mo trust ẹ̀yin tí ẹ ṣe jàre.
Now ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣe rí bí mo ṣe gbọ́rọ̀ yẹn ni mo ṣe ní kí n wá bọ́ tẹ̀sẹ̀ níbí báyìí. Now tí mo ti rí fact tọrọ ti jọra wọn, ẹ jẹ́ kí n padà torí pé mo ṣe kí ni, mo tẹ́ màmá, mo tẹ́ wọn sílẹ̀ ni. Ẹ jẹ́ kí n padà, ẹnu ẹ̀ continue pẹ̀lú láti. Jẹ́ lọ.
Ṣòro ọ̀rẹ́ ẹ fi re wá mi rí.
Má dà lóhùn.
Ẹ ní ìwé díẹ̀ ṣọ́ ti.
Ẹ̀dẹ̀ láṣọ yóò gba 350.
500 ní jálẹ̀.
Líbẹ̀lẹ̀ gan ṣe wà lórí ẹ̀ ṣe yìí.
Ẹ̀yin náà ẹ wò nǹkan tẹ́ ẹ̀ ná náà, ẹ wò náà, ẹ wò táàgà rẹ̀, Selfridges ni, 500 ní àǹtí.
Wo jẹ́ a máa lọ ipò ọ̀rọ̀ ipò tà.
Àǹtí kò fàjà. Yé!
Mo ní surprise kan fún ó máa yẹ ẹ́ lẹ́nu tó bá rí. Kí n la ní.
Tèmi, aṣọ ló ní ìtẹ̀lé ẹ lọ rà, ó ní ìtẹ̀lé ẹ lọ jalè. How you ever going to stop this attitude of yours?
Yes, please, Fọláwẹ̀. What kind of attitude is that? Jẹ́ kí n sọ fún ẹ, wọ́n lè kọ́ ni mo jà o. Ajá girl ni mí. Obìnrin tó bá dẹ̀ smart ló ń pè bẹ́ẹ̀. A kò ti sọ pé kò já látijọ́ yóò já, kò blend ò blend. Kí máa ṣe díẹ̀díẹ̀ ó kò já.
Ibi smartness ẹ̀ náà tó máa lọ jalè. Tí ò bá ṣe pọ̀ nílùú gan, máa wá epo, wọ́n máa wá epo, máa sun ẹ, wọ́n máa gbé táyà lé ẹ lórí, wọ́n máa sun ẹ. You see, now listen very well. I don't want to see you ever with me. Má pè mí mọ́. Don't ever come to my house again. It is over between us. I'm not your friend and you're not my friend. Ṣùgbọ́n mi. Good day.
Fọláwẹ̀! Fọláwẹ̀! Ah, ó ga lára ẹ̀. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, ọ̀rẹ́ àtọ̀run wá lèmi àti ẹ o. Ilé ẹ̀ tó ní kí n má wá yẹn, ibẹ̀ ni màá wá. Nonsense. Báwo tó ń sìn, ó tún lè lóhùn láìkẹ́ ẹ̀ bẹ́yẹn fún ìfẹ́ ra rú ẹ̀. Má yà já, ó máa ṣe díẹ̀díẹ̀.
Kí lẹ fẹ́?
Fẹ́ ra aṣọ.
Ẹ máa wò.
Èló lélẹ̀?
₦5,000 ni.
Aside that, ẹ ní kó pé méjì.
Okrika no get twins.
Ẹ má bínú. Èló lẹ pé jálẹ̀ o?
Ó gba 3,500.
Kò gba ₦2,000.
Ẹ múlẹ̀.
Ṣé ₦2,000 ń ṣe owó ni? Ṣẹ́yìn lè lọ jí ₦2,000 kan máa nà yín pa ni?
Ó jọjú, ó jọjú. Ẹ kó kíní sílẹ̀ jọ. Ẹ múlẹ̀.
Yábèjì. Yábèjì.
Ẹ wo àǹtí, wọ́n máa ń ná ọjà.
Ṣé ló bá má ṣọ yìí sílẹ̀ ṣọ́lẹ̀ dáwọ̀ ni? Ẹ má bínú jàre àǹtí. Èló lẹ́ni ẹ fẹ́ san?
Ẹ ṣé mà, mo ní mo fẹ́ san ₦2,000.
Ẹ má wọrí, ẹ má mú lọ, ẹ má bínú ṣe gbọ́.
Ẹ ṣé gan ma o.
Gbàwó lọ́wọ́ ẹ mú wá, ẹ má wọrí. Gbàwó lọ́wọ́ wọn náà. Mi mọ̀ pé ó lè dáwọ́ gbogbo ẹ̀. Àrùn gbá. Gbàwó lọ́wọ́ wọn o.
Ẹ ṣé gan ma o.
Ẹ ṣe
Ẹ máa tà mà.
tó bá yá wá náà wò tà. Báwo ló yẹ fẹ́ tà?
Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, ó yá wọn ní gbogbo ogun burúkú, gbogbo ẹ̀mí burúkú tó wọnú ilé ìwádìí wákàtí ọ̀wọ̀ yìí, ó yá ogun ọ̀run kó bẹ̀rẹ̀ sí sánpẹ́, ẹ̀mí ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbé ẹ̀mí, ó yá ilẹ̀ kó lanu kó bẹ̀rẹ̀ sí gbé ẹ̀mí. Ní orúkọ Jésù, mo ní kó bẹ̀rẹ̀ sí wọlẹ̀ ní gbogbo orígun mẹ́rin yìí, gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí àjòjì nínú ilé yìí, ó yá bẹ̀rẹ̀ sí jó wọlẹ̀, ẹ̀ bẹ̀rẹ̀ sí jó wọlẹ̀, àrá ọ̀run kó bẹ̀rẹ̀ sí sánpá yín, iná ọ̀run kó bẹ̀rẹ̀ sí jó yín lórúkọ Jésù. Apá yẹn kó má ṣe ká wa nínú ilé ìyàpọ̀ta, kó má ṣe ká wa gbogbo ogun ẹ̀mí burúkú.
Mọ́mí, ẹ káàsán wá.
Kíkẹ́, Fọláwẹ̀, ẹ ká ṣe dìde jókòó. Ẹni kẹ wá kí mi. Dájà àti mọ́mì nǹkan ṣé dáadáa ni? Olúwa ṣe.
But mọ́mì, èmi rò bóyá ó yẹ kẹ́ wá ń lẹ́sìn kẹ́ máa sinmi.
Sinmi. Ẹ tí bá ní kí n sinmi, báwo mo ṣe fẹ́ jẹun? Èmi mà ti gba kádàrá. Gbogbo nǹkan tí Elédùmarè tó dà sínú agbada fún mi, mo ti gbàpò títì, mo ti bẹ̀rẹ̀ sí ní yan. Ṣùgbọ́n nǹkan kan tó dá mi lójú ni wípé ẹni pa gúnugún kan, wọn ò ń kádùn. Ẹni pa àkàlà kan kì í ká oṣù. Ẹni pa kárákátà, wọn ò ní ká ọdún 3. Ẹni pa mí ní ọmọ, ọmọ kan ṣoṣo.
Mọ́mì, mọ́mì, ẹ má ṣe pé mọ́. Ẹkún àsùndá tó máa ń fà rẹ̀, ìyẹn àròkàn tẹ́ ń rò yẹn. Torí ẹ̀ lèmi àti Fọláwẹ̀ ò ṣe kí n fẹ́ máa wá sọ́dọ̀ yín, nítorí pé kò sí bí a bá ṣe ráwa méjèèjì tẹ́ ẹ̀ ní rántí tèmi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ́mì, ẹ má ronú mọ́.
Èmi ti fi gbogbo ọ̀rọ̀ mi, mo ti fi lé Ọlọ́run lọ́wọ́. Má ṣe o.
Ṣé ti rí bí bá tèmi àti Kíkẹ́ wá yìí, gbogbo nǹkan tó wà nílẹ̀ máa bá yín ṣe, tó bá jábọ́ ni, tó bá bá aṣọ ni, gbogbo ẹ̀ la máa bá yín ṣe, má ronú mọ́. Kò sí nǹkan tẹ́ fẹ́, máa bá yín ṣe, gbogbo nǹkan tó wà nílẹ̀ máa bá yín ṣe fún.
Kí ni mo fẹ́ ṣe? Mo ti fi gbogbo nǹkan kọ́ra. Ìgbà tí mo ti mọ̀ pé mi nìkan ni. Kò síṣẹ́ kankan tí ẹ fẹ́ bá mi ṣe ju pé kẹ́ ẹ wọlé, kí n dáná fún yín, kẹ́ ẹ jẹun lọ.
Mọ́mì, Ọlọ́run ò ní ṣe yín lẹ́yìn nìkan. Ṣe rí láti èní yìí lọ, mo fẹ́ kẹ́ máa rí àwa méjèèjì bíi pé ọmọ kú, ọmọ kù ni. Tẹ́ bá fẹ́ ká bá yín ṣe anything, ẹ ṣáà pè wá, máa bá yín ṣe.
Ẹ ṣé, ẹ ṣeun.
Bálà tí mo lá ṣe rí gan-an nìyẹn. Ó dẹ̀ dẹ́rù bà mí gidi torí pé mi ò rírú ẹ̀ rí. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ìdílé onígbàgbọ́ la bí yín sí o. Mo dẹ̀ máa ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ yín ní gbogbo ìgbà. Ẹ ṣé kìí ṣe pé ẹ ti lọ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́?
No.
Ẹ ti lọ ń nawọ́ yín síbi tọ́wọ́ yín ò tó. Àbí ìwọlé ogun àlá là ń ròkú à ń rí gbà ń ráwọ̀ yìí? Tó yẹ pé tí n bá ti lè jókòó síbi àlá ni, bí n sùn àlá ni, kò síbi tí mo wà nínú ilé ìyá àlákàlà ni mò ń lá. Kí ló ń ṣẹlẹ̀ gan-an?
Mọ́mí, bí abẹ ṣe máa ń sùn ni. Ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti sùn ẹ máa kọ̀ sùn báyìí, bẹ́ẹ̀ ẹ máa ń kọ́ àyà yín sókè. Àbí ó ní fíìmù kan tẹ́.
Dákẹ́ ẹnu ẹ kó jẹ́ kí n sọ̀rọ̀, yẹ́ òun ló ń sùn bákan.
Mọ́mì, bóyá ṣé kò ṣe pé ẹ̀ ń wé scarf dúdú, téèyàn bá ń wé scarf dúdú sùn gbà mí, ṣó mọ̀?
Mọ́mí tó máa sùn tó máa ká àyà sókè báyẹn wá sọ pé wọn ò ní
Bábúrò bá gbọ́n, ẹ̀gbọ́n náà tún gbọ́n àbí? Ọ̀rọ̀ yẹ̀yẹ́ mà kọ́ ni mo ń bá yín sọ yìí.
Àbí ẹ máa ń wo horror film?
Ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ fíìmù kan lélẹ́yìí o. Alágídí ni mo láyìí o, tó dẹ̀ dẹ́rù bàbí gan gidi ni mo sọ fún yín. Ó dá alájọ tí mo ti dénú lé yìí, ó dẹ̀ mélòó lẹ lọ sí church? Àbí morning devotion tí máa ń fi kọ́ yín nínú ilé, ó dẹ̀ mélòó tẹ́ ṣe ń bì báyìí?
Mọ́mí, a máa ń lọ church now.
Bible wà nù yàrá wa.
Ẹ̀yin lọ church, ẹ̀yin kò burú, èmi náà ti gbà ó tọ́lẹ̀ ń lọ church. Ṣe wá ṣe bọ́là ní Sunday, èmi àti yín àjọ ń lọ church ni. Tá bá parí service, mò ń gbé pásítọ̀ bọ̀ nínú ilé yìí, wọ́n bọ̀ wá yálé ìsinmi mọ́.
Bá mi wo oúnjẹ tí mo gbé kaná fún mọ́mì kitchen.
Ẹ̀ ń bọ̀.
Jẹ́ ọ̀dọ̀ máa ẹ̀kọ́ jóná o. Ah, okay.
Kò burú, ẹ máa tanra yín, ẹ bá mi ń bẹ̀. Church ọ̀la yẹn àjọ ń lọ ni, bó jẹ́ wíwọ́ bó jẹ́ gbígbé, kódà kó jẹ́ kí n lọ wá janwé wá, màá fi janwé yín lọ ṣọ́ọ̀ṣì, àjọ máa dọ̀hùn ni. Ẹ lè pa mí sínú ilé ìkẹ́, kí ló dé?
Ó dẹ̀ wà òkè náà. Èló laṣọ ilé?
1,500.
Kí lẹ sọ, èló ni?
Ó gba 1,200 jálẹ̀.
Kò gba 800. Kí ló dé tí ò gba 800?
Àánú kò gbà àǹtí. 1,200 ní jálẹ̀, designer ni, first grade.
Kí lẹ ń tà? Ah, ah, kí ló wà ń bẹ? Wó ẹjọ́. Wọ́n mú ìtò fẹ́ mú.
Ó tiẹ̀ jó kìrìkà ló tiẹ̀ ra gan. Ṣebí wàá dé fọ̀ kó tó wọ̀. Ó mọ̀ pé mi súnmọ́ àwọn èèyàn Ọlọ́run dáadáa. Wọ́n dẹ̀ fi yé mi pé tí mo bá fẹ́ wọṣọ kí n máa kéwù sí i, ó ti máa ń gbọ́n jù.
Kí là ń tà? Ẹ béèrè yí ẹ.
Sherry top tẹ mú yẹn next ní grade one dẹ̀ ni 1,500 lòun.
Next ni kí ni? Kí ni kí là ń rà?
200. Clothes, can you just imagine? Wọ́n ẹlẹ́sẹ̀ òsì méjì, ọlọ́mọ ẹ̀kan wá síbí báyìí mọ́.
Kí leléyìí?
Kí ni?
Ṣé àwọn tó wá ibẹ̀ ló sọ aṣọ lẹ́nu àbẹ́yìn ni?
Ó kún lè já wọn. Ọ̀bóyó lè lọ fẹ́ wá já ojú ká wọn mọ́. Bẹ́ẹ̀ wá jalè láàárọ̀ kùtùkùtù àwọn wèrè.
Ǹjẹ́ ẹ dánwò rèé?
Bàbá, kò yá wa náà, ẹ jọ̀ọ́.
Èmi lè dánwò yìí.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé kò ṣe pé omi ti fẹ́ tẹ̀ ìwọ̀ ìgbín wa lẹ́nu báyìí?
Nǹkan ṣẹ̀ṣẹ̀ fẹ́ tẹ̀yìn wọ̀ gbé yín lẹ́nu.
Ah!
Ìgbín yín ti làálàá, omi ti gbẹ̀yìn wọlé.
Ah!
Kí lè ṣe yìí? Ẹ̀yin ò mọ̀ pé àwọn kan bẹ tó jẹ́ pé àkàndá ẹ̀dá ni ẹ́. Báwa ṣe ń ṣe tiẹ̀ ní ẹ̀sìn wọn bì kan, ẹ̀sìn wọn sì ń gbà fún wọn. Tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ robi sí wọn, èèyàn gbọ́dọ̀ ṣépè lù wọ́n, nǹkan kan gbọ́dọ̀ dọ́dọ̀ wọn lọ́wọ́n gbà wọ́n lẹ̀ ni. Bá a bá ti wá ṣerú iṣẹ́ tá a ṣe fún yín, tá a bá ti ṣe fún yín, ẹ̀yin náà mọ bẹ́lẹ́dàá yín sọ̀rọ̀ pé ẹlẹ́dàá mi, àwọn tí orí wọn èyí gbàbọ̀dẹ̀, ẹ má jẹ́ wọ́n wá, ẹni tó rí rẹ̀ èyí gbàbọ̀dẹ̀ ní lọ́wọ́ lẹ́jà lọ́dọ̀ yín.
Ah! Àdèmọ́.
Henceforth, a máa gbàdúrà bọ́ ẹ bá wa yanjú eléyìí, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, kò sí nǹkan kan, ọ̀nà àbáyọ kankan ò sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó ti wà ẹ́ lè jù, ẹ jọ̀ọ́.
Bá a bá ju abẹ̀bẹ̀ òkè ń gbà àgbà ibi pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀.
Ah!
Kó o ti yẹ lójú òkú, kò sí ní tá a lè ṣe.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àti gbádùn owó yìí rárá, àti enjoy, ẹ jọ̀ọ́.
Ọ̀sán àbáyọ kò sí.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tàn fún wa báyìí.
Ọ̀dà kò burú. Ọ̀nà àbáyọ kan tí mo tún mọ̀, àwọn tó la yóò jẹ́ lè ṣe rèé. Ẹ lọ wá oníbàárà àkọ́kọ́ tó kọ́kọ́ rajà lọ́wọ́ yín, bí mo ṣe ṣe iṣẹ́ ajé òun fún yín, bó ṣe dáhùn bàbá yìí ńlẹ̀ lọ́wọ́ ń bàárà òun yóò ti kú báyìí. Ẹ wá wá bí wọ́n bá sìn ín sí. Bó bá di láago 1 òru, ẹ lọ ojú olórí rẹ̀.
Ah! Kò gbé.
Wọ́n fún yín iṣẹ́ bàbá mi kan tẹ́ ètè jáde. Yóò jáde sí yín torí bàbá pòkú gbogbo àlàyé yẹn ní dáhùn. Bó bá ti àjọ sí yín, ẹ wà fún lówó, owó ni mo ti ṣiṣẹ́ sí. Bẹ́ẹ̀ bá ti fún yóò fún yín láṣọ. Aṣọ yìí ń tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ náà lẹ́mọ̀ gbogbo ẹ̀jẹ̀ ọmọ tán lára ẹ̀ tó tó tó. Ẹ wàá gbé aṣọ wọn wá bá mi. Aṣọ ni wọ́n pa kinní kan àti kinní kan àti kinní kan àti nǹkan kan mọ́ tí yẹn ṣiṣẹ́ tí ikú yìí tàjálù yìí tí èyẹ kúrò lórí yìí.
Bàbá, ẹ jọ̀ọ́, eléyìí tẹ̀sán yóò possible.
Bàbá, ẹ jọ̀ọ́, mi dá wọn mọ̀, mi dá wọn mọ̀ bí.
Kò sí bó ṣe fẹ́ rántí. Ẹ wo, ẹni ni pé àti ẹ̀ lè mọ ibi tó sin ẹni yẹn sí. Then a kì í kọ list sílẹ̀ débi tá tiẹ̀ máa mú oníbàárà àkọ́kọ́.
Ẹ rán yín létí.
Mi ò dá wọn mọ̀, mi tí ẹ mọ̀ bí tí mo ti lè rí wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú.
Ẹ jọ̀ọ́ bàbá, eléyìí lè ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, ẹ wò ó, bẹ́ẹ̀ bá ti rí tẹ́ ẹ̀ ní líìsì, tẹ́ ẹ̀ rẹ̀ ń tí tẹ́ ẹ̀ kọ́kọ́ taṣọ fún, nǹkan ó bàjẹ́ o. Ẹ̀yin méjèèjì, ariwo ẹkún ọ̀sán lé yín.
Wàhálà dé, bàbá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ rántí pé ẹ sọ pé ẹ fọ́ fún àwọn méjèèjì, bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ wọ́n pé wọ́n fọ́ fún iná àmọ́ ti dojú rú báyìí.
Bàbá, ẹ gbà oṣù bàrẹ̀ ẹ.
Wọn ò fẹ́.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ọ̀dà.
Ẹ jọ̀ọ́, jẹ́ ká bẹ̀ wọ́n.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Bàbá, ẹ jọ̀ọ́.
Mo ti jẹ́ ọ̀dà, mo ti gbọ́, ẹ mọ̀ lọ.
Ah, bàbá, ẹ lè lọ, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa dúró.
Wọ́n pè yín, wọ́n pè yín pé ọmọ ìwọ̀sẹ̀ ti gbọ́, ẹ mọ̀ lọ.
Ẹ má jẹ́ ká lọ, ẹ jẹ́ ká dúró tá a máa fi rí solution.
Ẹ wo, iṣẹ́ kan mò ń ṣe lẹ́nu ilé tí mo fi wá bá yín o.
Ah, bàbá, a lè lọ, a lè lọ, ẹ jọ̀ọ́, a máa dúró, ẹ jọ̀ọ́, bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ bá dùn, ẹ mọ̀ lọ.
Ẹ bàbá, ojú ọ̀kan wà.
Bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ọmọ yẹn wọ́n mú jẹ. Ẹ̀jẹ̀ rẹ̀.
Tó dá wọn lókè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ta ni o,
Ta ni wọ́n tún gbéga o,
bí kò ṣe bàbá lókè?
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ẹ jókòó, madam.
Ẹ ṣeun sir.
Madam.
Sir.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, a mú mi rí àwọn ìṣípayá kan lórí àwọn ọmọ yín méjèèjì. Ẹ̀mí mímọ́ fi ń yé mi pé àwọn ọmọ yìí ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Ìgbà tí mo wá ń fẹ̀mí darí lọ, tí mo ń fẹ̀mí wá lọ, ọ̀nà wo làwọn ọmọ yìí gbà ṣẹ̀ sófin Ọlọ́run? Ẹ̀mí mímọ́ fi ń yé mi pé wọ́n tẹ owó wọn dì ní.
Ahẹ́n! Ah! Ọlọ́run o, ó mà ṣètò sàpamọ́ jẹ̀mí ń yà o. Mo ń sọ náà, ah ah, mo ń sọ náà, mo ní àwọn ọmọ yìí abá kí la gbé kí la jù lórí pé àǹtakùn bíi àǹtà bọ́sikọ́nà lèèyàn kádùrú ilé tó tó yìí lọ́tún gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì tó wà ń ta yẹn. Àti pé bí n jókòó sí ibà máa lálàkàlà, bí n sùn sí yàrá lókè náà àlákàlà ni. Kò wá sí ibi tí mo wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin inú ilé yìí tó yẹ pé mo gbádùn oorun mi àfi àlá burúkú yìí náà ni, bíi pé òkú ń gbé nǹkan kan bọ̀ kìíní kan, gbogbo ẹ̀ṣà aláràndọ̀ràndán tí mi ò tiẹ̀ rírú ẹ̀ rí. Ah! Àwọn ọmọ ìbáyé jẹ́ bọ́nà jẹ́ ooo. Ah, pásítọ̀, torí Ọlọ́run bàbá mi, ẹ ṣàánú mi. Ẹ tí inú àdá ọ̀nà wo la fẹ́ gbé gbà ẹ jọ?
Madam.
Sá.
Ohun tó wà lẹ́yìn ìfàkọ́jọ́ òjè o. Ṣùgbọ́n gbà mo fi ẹ̀mí darí láti lè rí ọ̀nà sí ìṣòro tó wà nílẹ̀ yìí, a rí i pé èmi, ẹ̀yin, a gbọ́dọ̀ gbààwẹ̀ ọlọ́jọ́ 7 pẹ̀lú àdúrà gidigidi.
Ee, Ọlọ́run mi o.
Èmi àti yín nìkan kọ́, àtàwọn ọmọ méjèèjì ni o.
Ah. Ee, ìwọ Ọlọ́run. Pásítọ̀, ṣé rí gbogbo à ń gbàwẹ̀ yẹn kò ṣe mí ní nǹkan kan o. Bẹ́ẹ̀ ni ìgbàwẹ̀ funfun bíríbírí 21 days mo ṣetán láti gbà. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ lọ mẹ́nu báyìí, àwọn yẹn ò ní gbà nǹkan kan.
Ah.
Ẹ rò pé tó bá yẹ pé wọ́n wà ní ọmọ ayẹ́kẹ́ wọlé ni. Mo mọ̀ wọ́n lé wọn dànù. Kẹ́yìn lè ráyè wá ṣe ń bá mi gbàdúrà sínú ilé yìí. If not, wọn ní àlá yín. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ò lè gbà kémi àti yín jọ gbà ni?
Ẹ madam, tó bá rí bẹ́ẹ̀, èmi àti yín máa gba àwẹ̀ yẹn pẹ̀lú àdúrà. Tí mo bá dé ṣọ́ọ̀ṣì, màá sọ fún àwọn àfàdúrà jagun kan náà bá wa gba àwẹ̀ yìí.
Ẹ ṣeun.
Mo gbàgbọ́ pé nígbà tá a bá máa fi gba àwẹ̀ yẹn títí ijọ́ 7, Olúwa á kọ́ wa lọ́nà tá a bá máa rìn.
Àmín, àmín Jésù. Àmín o, àmín.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín, àmín, àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Jésù.
It is well. Ẹ jẹ́ kí mi máa lọ sí àdúgbò wa. Àdúrà wa gbà. Ẹ jẹ́ kí mi tètè máa kí n máa lọ náà.
Àmín Jésù. Ẹ ṣé gan ni sà. Olúwa túbọ̀ ṣagbára dọ̀tun o. Ẹ ṣé gan ni, ẹ̀yìn sì ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé sà. Ẹ rà sà.
Ṣe yóò dà pé nǹkan tí mo pa lè rọ́nà àbáyọ. Bàbá, ẹ jọ̀ọ́. Gbogbo bí ta ti lọ náà gan àárín wọn láti rìn káàkiri káàkiri àbí àárín wọn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá.
Ewo bàbá, bí mo ṣe wà yìí gan mi ò lè sùn mọ́júmọ́, ń ṣe ni mò ń làlàkàlà. Ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo fi àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní bẹ̀ yín, mo fi àwọn ìyá yín ònílẹ̀, mo fi wọ́n bẹ̀ yín, mo fi ewé àtẹ̀gbò mo fi bẹ̀ yín. Bàbá, ẹ jọ̀ọ́.
Ṣé ìwọ ò tí mọ rí, ò tí mọ ríran kíran?
Rárá bàbá mi tí màá rẹ̀ wọ́n nìkan ló ń lálàá.
Èmi ní mi lè sùn.
Èmi ò tí bẹ̀rẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èwo ni à?
Bàbá, ẹ jọ̀ọ́,
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Bàbá, ẹ jọ̀ọ́, ilẹ̀kẹ̀ ọrùn yín la fi ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Wàhálà yìí ṣe àpò tó yìí, èmi ló dé. Béèyàn bá ṣiṣẹ́ fún irú yìí lẹ́ẹ̀kan lọ́dún, ọlọ́mọdé kẹ́mi ọ bọ́ sí. Nígbà tẹ́ wà kásànú yín, kásànú yín, ebi mọ ṣàánú yín ọ̀hún tán. Ẹ rí yàn á pé ní tá a ṣe fún yín, yóò mọ fọ ọkùnrin wá, yóò mọ fọ ọkùnrin wá. Sẹ́yìn pé bàbá ara wa rèé á fi bùn yín. Ọ̀pá yín wá bá mi.
Bàbá wa, ẹ sọ pé ẹ fẹ́ wá.
Ẹ sọ̀rọ̀ ẹni lẹ́ni ẹ fẹ́ ẹ jọ̀ọ́.
Wọ́n gbẹ dákun, ẹ bá dákun, wọn fẹ́ wọn ṣe ń ṣe irú ṣe tójú kú lọ yẹ kẹ máa gbẹ ẹ mọ́ bá ṣe nǹkan kan.
Ẹ jẹ́ báyìí ṣe ẹ.
Mọ́ bá ń ṣe, wọn fẹ́ gúdẹ, wọn fẹ́ gúdẹ. Ńgbà ikú wa tíkún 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 rádàdàdà lórí yín lẹ wá ń gbéra yín wá bá mi. Tẹ́ ẹ̀ mójú, tẹ́ ẹ̀ mọ́ra bí òun kìíní gbàǹgbà. Èmi ò ṣe níbí ni kálẹ̀ níbí ni mí ni àwọn tó kù tèmi tí ẹ ń ṣerú jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kọ́kọ́ mú yín, wọ́n kọ́kọ́ sán mi lẹ́yìn ni tí ó dùn tatata. Lálẹ́ ìjọ òní tẹ́ bọ́ra alẹ́ bí mo wò yín, mo fi ń ṣàwò mọ́jú ni.
Má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Má bínú, ẹ jọ̀ọ́.
Wọn ò ṣe jẹ́jẹ́ mọ́. Ìkànnú ẹ̀yin méjèèjì ẹ fẹ́ra yín lẹ̀, bàbá ọmọ gbọ́.
Ẹ má fàbúrò mi lẹ̀.
Bàbá wọn lẹ̀gbọ́n ẹ̀wọ̀n pọ̀ wọn pupa dáadáa, àwọn ẹgbẹ́ yẹn kọ́ lẹ̀gbọ́n ni.
Èmi ọmọ.
Ẹnu kéré ló dá kágbàlagbà bíi ti yín fẹ́ torí ẹ̀jẹ̀ tútù.
Èmi ọmọ mọ ẹ̀yin méjèèjì mo ṣàfọ̀ fún yín, ẹ ṣáà ti bá ń wẹ́ nìkan.
Bàbá ẹ méjèèjì àlejò dúdú papọ̀, ẹ pupa dáadáa fún yín, ẹ jọ̀ọ́.
Kò burú, ẹ mo ti gbọ́. Ẹ já mójútó èyí tó ń bẹ ńlẹ̀, bàbá yanjú tí ń bẹ ńlẹ̀ tán, wọ́n ó ṣètò kíní tó kejì, wọ́n mú kan nù yín, wọ́n mú kan, wọ́n ò lè mọ̀ sí wàhálà lásán. Ẹ bá mọ iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí kí n tó rí díẹ̀ ń tójú mi rí. Mo wọ gbọ́rọ̀ dánwò, mo kàn ń ṣe wàhálà lórí yín ni.
Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ máa gbọ́. Ta ni ń bẹ lókè ìpẹ́ tí ń ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé ńlẹ̀ fẹ́ràn jù?
Mọ́mì wa.
Mọ́mì wa.
Ìyá tó bí yín. Èjì èjì ní èjì èjì lákò ọ̀kẹ́ nìkan méjìlá ìyanjú ẹ̀ á lè fẹ́ yọ ẹnìkan kan ṣe ebi ìyá kan ló bẹ̀yìn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ta lẹ tún nífẹ̀ẹ́ tẹ nífẹ̀ẹ́ tọkàntọkàn tí wọ́n lè jẹ́ bí èèyàn méjì?
Ọkọ àfẹ́sọ́nà mi.
Boyfriend.
Ọ̀kẹ́ran ẹnìkan ní tó ń fẹ̀yìn méjèèjì sọ́nà.
Rárá.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Ṣeun, èyí tó nílẹ̀ ṣeun, ẹ̀yin ò dáa báwọn. Ṣe rí, mo ti parí iṣẹ́. Ẹ wà lọ wá aṣọ tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n lè nífẹ̀ẹ́ sí tí ẹ máa wọ̀ tó ti yé yín. Ẹ wà kọ́dà bọ́jẹ́ súùtì yẹn láìkì. Kò bá jẹ́ kóòtù ló wù wọ́n tẹ́ mọ̀ kí ẹ máa wọ̀, ẹ bá ń wá wá. Wọn rẹ̀ odidíjọ́ méje nínú rẹ̀. Ẹ dákun, ẹ má fi kan ọrùn yín o. Ẹ ra aṣọ nǹkan ẹ ṣe lọ́jọ́, ẹ ṣe bí aṣọ tuntun kẹ́ ẹ fún ọ. Tí ẹ bá ti wọ̀ ọ́.
Bàbá, ṣé kò ní sí nǹkan kan tó bá ti wọ̀ tó ṣe nǹkan kan ò ní ṣe wọ́n? Ẹ jọ̀ọ́, mi fẹ́ kí nǹkan kan ṣe boyfriend mi o.
Èmi náà fẹ́ kẹ́lẹ́ tí ń ṣe boyfriend.
Etí ò sí irú akíalẹ̀ ń béèrè lọ́wọ́ mi. Ẹ mọ̀ pé bọ́ bá jábì kan ibì kan ní ọ̀já sí ni. Ẹ sórí tèmi ni ó rélù ni. Ẹ ṣé ẹ ń tọ́ bá da fánù kọ́ láfi kó ni.
Má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ wá ẹnìkan bá lọ o, ẹnìkan bá lọ, àwọn méjèèjì ni wọ́n bá lọ. Mo ní kún pẹ́ lórí ẹ̀yin méjèèjì.
Ah, bàbá.
Ẹ̀yin nǹkan kò ní ṣe, ẹ máa sọ fáwọn tó ní ẹ dájọ́ fún wọn pé títí jọ́ méje ní kí wọ́n wá sòkú yín. Kí wọ́n lè ra kó sí o.
Bàbá, bàbá, kò lè àlè ṣe bẹ́ẹ̀, àlè ṣe bẹ́ẹ̀, àwọn ò fẹ́ kú. Àwọn tí fẹ́ kú, ẹ jọ̀ọ́, bá wa kọ èmi sí o.
Mo máa 40 lọ́dún yìí ìgbà tí boyfriend bá tún wà mọ́ lọ́wọ́.
Ẹ mú kan nu méjèèjì. Ẹ máa dúró ọkùnrin tí ń bẹ ní ayé ni. Ẹ rò bẹ́ẹ̀ bí ìbá ti pé iṣẹ́ ń bẹ lára tí ẹ mọ̀ bóyá àwọn ni wọn bá ti kọ́kọ́ fi ṣe nǹkan. Ẹ mọ̀ pé máa kọ́kọ́ yára ní pera wọn lára oko ni. Ẹ lọ yanjú ẹ̀kẹ́ lọ má sọ wá fún mi òde bẹ́ẹ̀ bá sì mọ̀ pé ẹ fẹ́ tó ẹ̀yin ẹ tẹ̀lé lọ.
Ìjọ lọ padà wájú ẹ̀rọ padà wá bàbá ẹjọ́.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń ṣiṣẹ́ owó Ọlọ́run. Àwọn ọmọ mọ́mì mọ̀mọ́ ṣiṣẹ́ owó fún. Àwọn ọmọ tí ìjà lẹ́nu ọmú mọ̀mọ́ lọ ṣoṣo lẹ̀ fún. Ifá sì kìlọ̀ fún mi ǹjẹ́ nǹkan rẹ báyìí. Sáwọn ilé yóò ṣe mẹ́nu abẹ́rẹ́ bí ẹ ṣe rìn ní bí ẹni tí wọn ò fi nǹkan rìn létí.
Entertainment ni. Nǹkan mi bá wà lẹ́yìn enjoyment.
Ọlọ́run má jẹ́ kó Ọlọ́run má jẹ́ yó. Ẹ̀yin ní love ṣàkóso ní fíìmù yẹn.
Ẹ dúró.
Ẹ ti ṣayé fún wa tó, ṣé ẹ fẹ́ pa wá ni? A ti wà òkè.
Kò sí nǹkan kan tó wrong nínú ẹ̀ náà, in as much as you're enjoying yourself.
Well, Abigail, ṣé kí n unveil ẹ̀?
Fún ẹ fún wọn náà.
Okay. We got a gift for you guys. Baby me, this is for you and this is for you. A ní outing kan tá a fẹ́ lọ. And we want you guys to look different.
I hope you like it.
Yes, I do. But mo ní observation. Tẹ́ bá fẹ́ kó wa lọ sí outing, ìyẹn ò mean pé kẹ̀ṣẹ̀ tún lọ ra aṣọ tuntun fún wa mọ́ náà. At least gbogbo nǹkan ta nínú wardrobe wa.
Àìtí ìwọ̀ tán mẹ́.
Ó yìí wà ń bẹ̀ tá a ti wọ̀ tán. Mọ́sọ̀, a ní èyí tó better nǹkan tẹ́ ra wáyìí tó tún quality jù lọ.
Well, for me, it's my choice. Èmi fẹ́ kí o look very good, and this is what I want you to wear. I want to see you in this.
Really?
I'm very sure you like it.
Good. You actually brought me my color. I love it.
And for me, I want my man to look dashing.
Is that what you want?
Yes. That's what I want.
Àwọn ẹ̀ lọ́ máa pa wá.
Ọlọ́run gbọ́.
But this is good.
Thanks, dear. Thanks, dear.
As you guys wish, we'll do it.
Yeah. Now, mo fẹ́ kẹ́ ṣe nǹkan kan. Ṣé tá a bá ti ń kúrò lórí table yìí, ó máa dáa kẹ́ gba yàrá síbí fún wa. So, mọ́jú ọ̀la, a dẹ̀ máa lọ ilé tó bá dọ̀la. What about that?
Tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn.
Lálẹ́ yìí, ẹ fẹ́ jókòó ni o. Sáré wà á bá wọn.
Okay. Kò sí wàhálà.
Ṣẹ̀ṣẹ̀ rẹ̀ yìí méjèèjì yẹn.
Bá ṣe máa ṣe náà ni.
Pay salary, pay salary.
Stamp.
Let me take you personally, personally. Baby girl, let me pay your salary. I need your sister from my work under me. Yeah. Everything you want to know about me, I know what it takes. You impress me over it. Yeah. Baby girl, baby, come on, yeah, yeah. Let me see you say yeah, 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 yeah. Sing along, say yeah, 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 yeah. Everybody say yeah, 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 yeah. Baby girl, let me pay salary. Pay salary. Let me take you personally. Personally. Baby girl, let me pay your salary. I need your sister from my work under me. Yeah. Everything you want to know about me, I know.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wọ̀ ọ́, nǹkan kò sì sí ẹ́.
Wọ́n wọ̀ ọ́.
Bàbá wọ́n wọ̀.
Ó sì dá yín lójú pé aṣọ tí mo kó fún yín ni ẹ wọ̀.
Wọ́n wọ aṣọ yìí.
A fojú ara wa méjèèjì rí, in fact, gbogbo wa jọ jáde ni.
Wọn gbà yín gbọ́, èèwọ̀. Má rú lóògùn ẹrù. Bí èèbó bá rù ọrùn ọ wọ̀ ọ́. Aṣọ ẹlẹ́rẹ̀.
Bàbá wọ́n wọ aṣọ yìí.
Bàbá, a ní wọ́n wọ aṣọ tá à ń sọ yìí sẹ́ẹ̀. Àbí?
Ẹ̀yin aṣọ tẹ́ ẹ rí lọ́rùn wọn kì í ṣaṣọ tí mo kó fún yín nù.
Rárá, aṣọ yẹn ni mí.
Nǹkan aṣọ ẹ̀ kọ́. Ńkọ́ bí irúnmọlẹ̀ bá gbé wọ yọ dẹnilẹ̀ ńkọ́. Ọ̀dà bọ́ bá rú ni lójú àsìbílẹ̀ léèrè. Kí alẹ́ fi ń ṣeré yìí. Ẹ̀là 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 àgbénú omi ríran tẹja. Bẹ́ẹ̀dì ẹ bá sọ̀yẹ́ pìpì, inú rẹ̀ á sì là. Gbogbo ohun tó rú ara ayé lójú, ẹ fi hàn mí kedere. Ẹ̀yin, kí ló kọ àwọn ọ̀rẹ́ yín ọ̀hún?
Benjamin.
Benjamin àti Fire wá mi rí. Ẹ wọṣọ ẹlẹ́rẹ̀, nǹkan kò ṣe yín, bó o ló ti jẹ́, ẹ fi hàn mí.
Àáfà, istihara tí mo ṣe lórí ọ̀rọ̀ yín, ó fi yé mi pé ẹ̀bùn kẹ́bùn tó bá gbé wá fún yín, bó ti wù kó kéré àbí kó tóbi, ní wákàtí tá a wà yìí, ẹ má gbà o. Ẹ má gbà o.
Ká má gba ẹ̀bùn kankan tí anybody bá gbé wá fún wa.
Ẹ má gbà.
Ẹ tiẹ̀ wò, àkọ́kọ́ ni pé a dàgbà party sọ́nà, a dẹ̀ wò bóyá a fẹ́ ṣe launching or anything. So a rò bóyá ẹnì kankan fẹ́ gbé ẹ̀bùn kankan wá fún wa. Kò sí nǹkan tó jọ.
Àáfà, ẹ mọ nǹkan kan. Sẹ́rí àwọn ọ̀bàyé kan wà, àwọn ọ̀bàyéjẹ́ kan wà tí wọ́n ti ṣetán láti fẹ́ gbé ẹ̀bùn wá fún yín. Tó bá wá jẹ́ pé ẹni tó bá mẹ́bùn wá fún yín ó tóbi lọ́wọ́ yín pé ẹ lè ṣe kẹ́ má gbà, ẹ mú dé àyín kí n rí. Tó bá ti jẹ mọ́ àgọ́ tá à ń wọ̀ sọ́wọ́ àbí ẹ̀gbà tá à ń wọ̀ sọ́rùn, ìbá jẹ́ owó, ẹ mú débi o.
Àfà, tí n bá gbọ́ yín yé dáadáa, nǹkan tí ẹ̀ ń try láti sọ fún wa sí ni pé tí a bá rí any gift tó jẹ mọ́ bí ago ọwọ́, bàtà, aṣọ, including owó, ká make sure pé a gbé dọ́dọ̀ yín ká tó lò.
Ẹ̀yin jáná.
Tó bá tún jẹ́ owó ńkọ́?
Tó bá jẹ́ pé ó jẹ mọ́ owó, ẹ mú dé àyín kẹ́ tó nà. Ẹ jọ̀ọ́, ẹ má kété kún sọ̀rọ̀ Ọlọ́run o.
Tó bá jẹ́ pé ẹni yẹn important sí wa láti gbà á.
Ká ṣáà make sure pé àmúdọ́dọ̀ yín.
Ìbá jẹ́ owó, ẹ mú débi o.
Tá bá dẹ̀ tí mú débi, kò ní sí wàhálà.
Kò lè sí nǹkan kan.
Okay.
Kò sí wàhálà.
Okay.
Ọ̀tún tí mo wá sọ pé mo wọ̀n fún yín, ẹ má wàá gbàgbé o. Kẹ́ ẹ wá gbà, ẹ fọkàn yín balẹ̀, gbogbo ohun tí ó tó yóò padà wá ṣẹ́kù.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Tó yẹ yín báwọn.
Okay.
Ẹ tẹ́ wà tẹ́jà gbàdúrà.
Ẹ ṣeun.
Bàbá, ẹ jẹ́ káwa náà wò.
Bàbá, ẹ má dé, ẹ ṣí padà.
Ẹgbẹ́nu ẹgbẹ́nu yín wí, ẹgbẹ́nu ẹgbẹ́nu dákẹ́. Ẹ dákun, ẹgbẹ́nu dákẹ́. Mo fi mo ní wọn wọ́sọ, ẹ sì pé wọ́n wọ̀ ọ́.
Wọ́n wọ̀ sẹ́, wọ́n wọ̀.
Wọ́n wọ aṣọ yìí.
Wọ́n wọ̀ ọ́ sẹ́. Ẹ dákun, irú orí wo lẹ̀yin gbé wá ná? Tó jẹ́ pé gbogbo àwọn tí ẹ̀ ń bá ṣe nǹkan pọ̀, àwọn tán yí yín ká, àwọn tí ń sá sábẹ́ àgọ́ Elédùmarè ni. Ẹ àwọn èèyàn Ọlọ́run ni. Ẹ̀yin èyí ṣe rìn síbi àwọn tí wọn ò màdúrà gbà, tí wọn ò mọ Ọlọ́run, tí wọn ò mọ̀ kan, àwọn èèyàn ló dùn ún mú fúnrú wa. Ṣe rí àwọn tẹ́ ẹ lọ báyìí, wọn ò wọṣọ o. Wọ́n ti sọ fún ẹ ní ṣọ́ọ̀ṣì kan, wọ́n ti tojú bọ̀rọ̀ tí a. Bẹ́ẹ̀ èmi sì dọ́dọ̀ wọn. Ní ìdọ́dọ̀ wọn, wọ́n ti tojú bọ̀rọ̀ wa, wọ́n ti ríran sí wọn pé wọn ò gbọ́dọ̀ wọṣọ.
Ah, orí mi ò, ó ti wá sú mi báyìí.
Wọ́n ní bí wọ́n fún ẹ ní nǹkan jẹ, wọn ò gbọ́dọ̀ gbà, bí wọ́n fún ẹ láṣọ, wọn ò gbọ́dọ̀ wọ̀. Àwọn tẹ́yìn lọ bá nu, wọn ò wọṣọ, pàṣípàrọ̀ wọn ṣe o. Ọkàn jọra wọn ni, kì í ṣòun.
Gbogbo nǹkan báyìí mi ò ní sí gbogbo nǹkan yìí o. Bẹ́ẹ̀ ló máa ní kíní kan ṣe kíní kan báyìí sí.
Tired. Bàbá, ṣé kò sọ́nà mi?
Ṣe rí ìkan tó kù tó dá mi lójú téèdì èdì hàn ẹni pé ẹ wá gbogbo ète obìnrin pátápátá. Ẹ mọ̀ pọ́dọ̀ yín ń lè tẹ́ kún. Ẹ mú wọn wá. Bí bọ́ọ̀rẹ́ yín lẹ́ pè mí, bí bàbá láàánú kan lẹ́ pè, bẹ́ẹ̀ pé ẹnìkan náà fẹ́ ṣàdúrà fún ẹ̀yin, ṣá tàn wọ́n wá. Ṣe rí bí wọ́n bá wọ bí? Eléwó sungi. A jẹ́ pé gbogbo àjàgà wàhálà tí ń bẹ lọ́rùn yín, a sì rè kúrò, wọ́n yẹ, a sì kò lè hàn lórí. Lọ̀rọ̀ bá tán. Lẹ́yìn ẹ bá gbòmìnira.
Ká tún wọ́n wá síbí báyìí.
Nǹkan báyìí mi ò kí ń fẹ́, mi ò fẹ́ wo nǹkan báyìí o. Bẹ́ẹ̀ ló máa ní kíní kan ṣe kíní kan báyìí sí.
Ẹ ò rí elétè lílá lílá, ọ ò lè mọ̀ fúnnu pọ̀. Ẹ ò sá lè mọ̀ rí nǹkan kan wí, ìyẹn ò tún dáa. Ẹ wò ó bí ẹyẹ àdán báyìí ń likú ń fò kí lórí yín. Ẹ má tètè wá ní tẹ́sí sọ̀rọ̀ ara yín. N ò fọ́ fún yín oje, n ò fọ́.
Ah.
Tí ẹ bá ti délé, ẹ fi omi yẹn wọ́n gbogbo àyíká yàrá àwọn ọmọ yẹn.
All right.
Tẹ́ bá ti wá fi wọn tán, ẹ make sure pé àwọn ọmọ méjèèjì yẹn, ẹ kó wọn dọ́dọ̀ mi.
Pásítọ̀, ṣe rí àti lómi láti fi wọ́n lé kọ́ ló jà o. Ṣùgbọ́n àti gẹ̀ẹ́tì àwọn ọmọ yẹn tí bíbá yìí ni wàhálà. Wọn ò ní tẹ̀lé mi. Wọn ò fẹ́ gbọ́rọ̀ chọ́ọ̀chì sétí.
Ẹ̀yin kọ́ lẹ bí wọn ni?
Èmi ni mo bí wọn sà.
Ọgbọ́n tá a fi kọ́lé kò tó yẹ tá a fi ń gbénú ẹ̀. Gbogbo ète tẹ́ bá lè fi kó wọn débi, ẹ fi kó wọn débi. Tẹ́ bá ti kó wọn débi, ẹ fi okùn lè fún mi.
Kò burú sà, màá gbìyànjú.
Olúwa ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo ogun tó ti ṣẹ́ ò ní gbórí mọ́.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára jùlọ.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má jẹ́ ká tọ̀ra wa jẹ. Mo ro nǹkan kan sìn o. Ibi tẹ́kàn ní ká máa tẹ̀lé yín lọ. Tá a dẹ̀ mọ ọbẹ̀ tẹ́kàn scope wa tẹ́kàn ń deceive àtàwọn dẹ̀ ń tẹ̀lé yín bọ̀ bí ẹran. Ṣáàgàn ni. Ìwà gan la ń wò, èmi ò lọ mọ́ ní tèmi, ò ní lọ mọ́.
Èmi kò lọ mọ́, tó bá ti lọ èmi náà lọ.
Come on, baby boy. Ṣé bá ti sọ̀rọ̀ yìí lókè, a dẹ̀ ti yanjú ẹ̀, ó wá ní ó wá désàlẹ̀ sí ẹ̀ ṣẹ̀ wá fẹ́ máa convince ọ̀rẹ́ ẹ̀. Come off it.
Mo ṣe ẹ̀rọ ni, èèyàn máa ń ro nǹkan náà ni mo ṣe ẹ̀rọ ni mi ò lọ mọ́.
Wo ṣe bí màá tẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ṣé mi ò tó mú ẹ jáde mọ́ ni?
Ṣé kó lè mú mi jáde, ọ̀rọ̀ yẹn ti ní kọ́lọ́fín jàre.
Ẹ wo, kò sí nǹkan tí ò possible o. Trust ti bómi lọ dandanù. Ok, nínú ayé yìí náà láti gbọ́. A tún máa ń wo fíìmù. Tá máa ní ìyàwó ó lo ọkọ ẹ̀, ó fi ṣògùn owó. Tá máa ní ọkọ ó lo ìyàwó ẹ̀, ogún ìyàwó ẹ̀ pa.
Ọkọ gan ló ìyàwó.
Kí ni ò lè ṣẹlẹ̀?
Kí la wá sọ?
Ṣé bóyá tó kalẹ̀ máa lọ sáà mọ̀ ni?
Ẹni kọ́ láti jọ ń jáde wọ ẹ̀gbọ́n ẹja lọ.
Ẹ jẹ́ àlọ́ jàre.
You're under arrest.
Ẹ wo, àwa ní nǹkan tó wà important tá a fẹ́ lọ ṣe.
Ẹ bóyá
Remain silent, please. Remain silent. Oya, everybody, oya move.
Èmi kọ́ bóyá ẹ̀yin lọ́wọ́ wá.
No, ẹ kàn remain silent o. Tẹ bá dàgọ̀ wa, ẹ mọ̀ nǹkan tẹ ṣe, oya move.
Ọlọ́pàá àtàwọn náà.
Everybody.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò ṣe yahoo.
Mo understand, mo understand. Ẹ bá dé station wa, explain ara yín better. Oya move.
Ẹ wo, ẹ jọ.
Ẹ bá dé station wa, move. Ẹ bá dé station wa.
Ibo ni wọ́n gbà tó ṣí gbogbo ilé kalẹ̀ báyìí?
Wọ́n ṣe nǹkan lẹ́yìn mi.
Àwọn ará ẹ̀ ń kọ́ṣọ́ wà nílé.
Rárá o, àǹtí Abigail pè mí sìn máa, wọ́n náà wà ní police station.
Police station. Kí ló ń ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ̀.
Ah, ṣé wọ́n bá yàn jà ni?
Mi ò mọ̀ mà, mi ò mọ̀. Wọ́n kàn déédéé pè mí ni wọ́n náà wà ní police station.
Ah, mo dáràn. Ọlọ́run máa yẹ kí ìtí mò ń ró báyìí tí mi ò rò jẹ́ kẹ́. Police station.
Mi ò mọ̀, wọn tiẹ̀ sọ anything fún mi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n kàn náà wà ní police Ẹlẹ́mọ̀rọ̀.
Ẹlẹ́mọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mà, Ẹlẹ́mọ̀rọ̀ police station.
Lọ́wà.
Yes ma.
Kò burú, mo ti dọ̀hún tán báyìí.
Kí ló dé tó lè wọ̀? Ṣe bí wọ́n ní wọ́n rà fún mi? Wọ́n ń pọ́n ẹ sọ́run náà. Ṣé dandan ni kémi wọ̀ ni?
Ìwọ ni mo rà fún náà, aṣọ ọkùnrin ni now, I don't need to wear it.
Sẹ́yìn kọ́ lẹ fún wa ni, so kí ló dé tẹ̀lé wọ̀? Ẹ wọ kẹ́tì ẹ̀ bọ́ fún wa, ẹ wọ kẹ́lẹ̀ bọ́ fún wa padà.
Ẹ bọ̀ gift ni a ti fún yín náà.
Ṣé tí paná fi ń fún yàn ní gift ni? Aláàlá ìkẹ́ ẹ wọ̀ fúnra yín.
Aṣọ ọkùnrin ni náà.
Èwo lẹ ń wọṣọ ọkùnrin?
Ẹ ok, tó bá mọ̀ pé o kì í o like ẹ long, wọ ṣọ́ọ̀tì tèmi kí ẹ̀gbọ́n náà dẹ̀ wọ̀ tọwọ́ tiẹ̀.
Aṣọ wo aṣọ ṣe sáì kan náà lájọ ń wọ̀ ni.
Ẹ kò má tà, tẹ bá ti wọ̀ ẹ bọ́ padà. Very simple thing.
Wọ́wọ́ tọ́ ọdọ́.
Ẹ ẹ ọmọ ló délé yìí o.
Wọ́n jẹ́ kókó yàn lára bí ẹni ra fún náà, ó rùn pàpà.
Àwọn ọmọ yín méjèèjì náà yìí.
Láyọ̀, Abigail, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run ṣe ọlọ́pàá.
Wọ́n á fún wọn ní gift dáràn.
Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, omi mọ̀ nǹkan tó gbé mi wá ṣe mí báyìí o.
Ẹgbẹ́ ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀?
Madam, àwọn ọmọ yín méjèèjì ni o. Àwọn guys yìí lọ́n report wọn. Ipe wọn fáwọn láṣọ, páwọn suspect wọn pé wọn kan wà ní aṣọ yẹn. So ó sì gbà tán ti kó wọn débi látàn, àwa ní kan wọ aṣọ yẹn. Wọn ò wọ̀. Bóyá sì ń tẹ dé, bóyá wọ́n á lè wọ̀.
Ẹ gbọ́ ṣe bẹ́ẹ̀ fún wọn láṣọ ni.
Ẹ bọ̀ gift ni a ti fún yín náà.
Ààyè ìgbà wo ládájọ́ bẹ́ẹ̀ di sọ́nà fún yín?
Bẹ́ẹ̀ di àtọ́jú wọn.
Kò má ta iye kan wọ́ sọ́run kẹsì ẹ̀ wọ́ láti wọ̀ ẹ́ lè bọ́ fún wọn padà.
Àwa ò lè wọ, àwa ò lè wọ ẹ̀kọ́ o.
Ẹ wo, ẹ wá mi tó gbé mi wá sí ibà ọ̀tọ̀ ni o. Ẹ wọṣọ ìkẹ́ bọ́ padà kẹ́lẹ̀ ká lọ sílé ká lọ ṣe tá fẹ́ ṣe.
Àwa ò lè wọ, àwa ò lè wọ ẹ̀kọ́ o.
Ẹ gbà sọ́kẹ́ wọ jáde.
Nǹkan náà bá ti fún èèyàn ti fún yàn nìyẹn ní láti gbà padà lọ́wọ́.
Ẹ fi kọ́rù, ẹ fi kọ́rù,
Ẹ yẹ ṣe sùúrù. Ṣe bí wọ́n kẹ wọ̀ ni ó yẹ ìgbà ẹgbà lọ́wọ́.
Èmi ò like long sleeve, short sleeve.
A ní ẹ wọṣọ yìí kẹ́ bá dà mí dúró, ẹ yẹ ká lọ ṣe tá fẹ́ ṣe ní ẹ wọṣọ yìí.
Ẹ wo ọlọ́pàá, ẹ jọ ẹ má ní mo kàn yín ní
Ṣé rí ilé tá à ń take time ara wa látàwẹ̀ bí ìgbà tá a kan bá wọn ṣe rí ọwọ́ ni o. Ṣé rí tí wọ́n bá mọ̀ pé nǹkan burúkú ò sínú aṣọ yìí lóòótọ́ lóòótọ́ tó ń dẹ́ refuse láti máa wọ̀, ẹ wá machine gun, ẹ wá bọ́ gidi, ẹ wá jígà, ẹ fún wọn bàbá bàbá bọ́ọ̀sì wọn gbọ́ àwọn àwọn ọ̀gbọ́n ọ̀gbọ́n mi wà wọ́n jáwé.
Èyí ti ṣe ìdí mọ̀ ń dì í. Èyí ti ṣe èmi mo ṣe fún yín. Ó ti tọ́, ó ti tọ́, ó dákẹ́ ń bẹ̀. Panubá ọ̀bọ èyí jábọ̀ wíjọ́ tàbàfẹ́ yìí jábàfẹ́ ó fọhùn ọ̀rọ̀ inú ẹlẹ́dẹ̀ ní gbé. Ó yá, ó yá, ó yá, ó ti tó. Ẹ mọ́ lè wí nǹkan kan.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Ẹ gbà mí.
Ẹ gbà mí.
Ẹ̀yin bọ̀bọ̀ bá náà ni ẹ mọ̀ wò bí àgùntàn. Ẹlẹ́sùn pé mo ṣe ń lóore lẹ fẹ́ fi bí sú mi. Kábà yín fẹ́ná sí, a sì fẹ́ná sí. Ó sì lana, ó ru jákè, ẹ lówó ẹ lọ́lá, ẹ wá fẹ́ dà mí.
Ẹ gbà mí. Àwọn ọmọ tí báyé jẹ́ o. Àwọn ọmọ tí báyé jẹ́ o. Ọlọ́pàá. Àwọn ọmọ tí báyé jẹ́ o. Ọlọ́pàá bá wò mí ràn. Tuntun mi ilẹ̀ ẹ̀kọ́ yí báyìí ẹ̀wọ̀n tó lọ́sẹ̀ ìṣàlùyẹ̀ lọ́wọ́ mi. Ẹ bá wò mí ràn. Láyọ̀. Abigail, Abigail, tèmi ti bá mi. Láyọ̀, Láyọ̀, yé, Abigail, ọlọ́pàá, ayé mi ti bá tí ó gbẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, báwo mi ràn, Láyọ̀, Abigail, Abigail, ẹ ṣàánú mi, ẹ bá mi gbé wọn, ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ mi gbà wọ́n, ayé mi ti bá tí ó gbẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, báwo mi ràn, Láyọ̀, Abigail, Abigail.
Ká jẹ́ kólú ẹ jáfira bẹ́ẹ̀ ní ìsìn bẹ́ẹ̀ bá ṣe tẹ́ ẹ bá wí gbogbo ọ̀rọ̀ fágbófinró nù, màá máa wáyàn káàkiri. Ẹ kó sì yín lọ, ẹ má lè wí nǹkan kan. Èyí ti ṣe. Èyí ti ṣe ìsìnkú ọ̀hún. Èmi ń tèmi tí èmi kọ́ ọmọ ọbẹ̀ yín lọ́wọ́ ẹ, alárinà lásán lèmi. Ẹ wò ó, ẹ gbéra sọ kẹ́ ẹ lọ fọ́ọ̀rọ̀ gi ìgbàgbé tàbí kẹ́ ẹ lọ rèé bá wọn tó bẹ̀yìn lọ́wọ́. Èmi ń tèmi. Bẹ́bí tí bá peku apá tiyètiyè ni. Ọyọ, ẹ dákun, ẹ mọ̀ lọ. Orí ẹ dákun, ẹ dákun. Ìsìnkú ọ̀hún. Ẹ gbà mí. Ṣé bí mo ṣe gbìyànjú kí n yọ àjàgà lára ara mi tó, Elédùmarè ń bá mi dá àjọ ni. Ẹ wá gbọ́ máa wò.
Alẹ́ bí oṣù. Mo sì sọ fún lọ́jọ́ kínní àná, mo ní ó mà ṣe. Mo ní ó jáwọ́ nù kà. Ẹ̀rí báyìí. Ah. Àwọn ẹni rọ̀sùn kò pọ́kọ́ lọ́rọ̀.
Adé fún àwọn èyí tí náà rèé yẹn rẹ̀ tẹ̀ láṣọ wọn ní ọ̀ká kí mọ̀lẹ̀ ẹbọ ni ó ṣe. Ó ṣe ń bá màmá tí mọ̀ kí má tì í yẹn rẹ̀ tẹ̀ láṣọ. Àbámọ̀ àṣọ àti dáadáa pọ̀ adáfẹ́ kú tẹ̀lé òun. Eyín tí ó lọ́ mọ́ lógbòjò ìwọ́n ní ọ̀kàlẹ̀ ẹbọ ni ó ṣe. Wọ́n ṣe ń bá màmá tí mọ̀ kí má tí mo lògbò ó joyè o.
Lọ́mọ ìjà kábàámọ̀. Kò ní ráyé gbé báyìí káàkiri onírọ̀rùn gbé àká máa rìn káàkiri ní báyìí. Mi à ṣe ká o, mi à ṣe ká o.